Mi ò lè wá kú.
DJ Babji.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Mo sọ kinní kan fún ilé kan.
Ẹ sọ.
Wọ́n pe bọ̀dá kan. Ọdún tẹ́ bá ti rí ní tá à ń sọ yìí, ẹ̀yin náà ti mọ̀ pé àmúṣe lásán ni. Tẹ́lẹ̀ bá fẹ́ rẹ́rìn, ẹ kàn gbọ́.
Ọ̀dọ̀wọ́ bò nìyẹn.
Ẹ̀gbọ́n sì wá sí tí ẹ fi ń da ọwọ́ bo ẹnu. Ìgbà tí ẹ wá fi agídí, tí ẹ fagídí yọ Ọwọ́ ẹ̀gbọ́n kúrò lẹ́nu.
ọwọ́ wọn.
DJ Babji.
Bàbá.
Ẹ rí i pé kódà tó bá fẹ́ rẹ́rìn, ẹ wò mí, ọwọ́ méjèèjì lọ́ọ́ kan dàgbẹ́ nù.
Kí ló dé? Kí lẹ rí?
Ẹ ṣeun. Ìgbà táwọn ọ̀mọ̀ràn tó mọ oyún inú ìgbín tí wọ́n súnmọ́ ìmáàmù àgbà mọ́sálásí Ọlọ́run ló mìíyàn rí.
Ọlọ́run ló mèèyàn rí.
Ní wọ́n bá fagídí sí ọwọ́ ẹ̀gbọ́n tí n bá ní sí, bóyá eyín tó kù lẹ́nu wọn lè kú bíi 3.5.
Ibo làbọ̀
ní gbogbo eyín tó wà ní gbogbo ẹnu wọn tó ṣẹ́kù.
Gbogbo eyín tó wà lẹ́nu wọn, kí ló dé? Wọ́n lọ ja boxing ni.
Kàtẹ́kì boxing ni, ebi à ń boxing, ebi boxer máa ń fi kíní.
Ẹ bóyá wọ́n wò pé agbára àwọn kò sí tó lè ṣẹlẹ̀.
Mo sáré pé tó bá ti ní ẹ̀gbọ́n ẹ̀ka iná àti iná ọgbọ̀n sá.
Àwọn tí kékeré jèrè.
Àní kẹ̀ka iná àti iná, iná what àtà iná. Bisimilayi ramani ìrọ̀yìn, inú yóò ti dùn pé ah, àáfàá yìí máa gúdù o.
Àbàbà náà.
Ìtẹ́kànrí ni pé wàhálà dọ̀ọ̀lì.
Wàhálà dọ̀ọ̀lì, orí wàhálà dọ̀ọ̀lì náà ni.
Ọpẹ́ la máa fi bẹ̀rẹ̀ ètò tèmi, DJ Babji.
Ọpẹ́ ló yẹ rú, ọpẹ́ ló yẹ wá.
Ṣe rí, wọ́n ní gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni tó bá di lọ́la.
Bẹ́ẹ̀ ni, àgbà ọ̀rọ̀ ni.
Work hard in silence.
Bẹ́ẹ̀ ni.
Let your success make or speak for you.
Bẹ́ẹ̀ ni.
Tàbí kó make noise.
Bẹ́ẹ̀ ni.
Ìsídà kó speak for you tàbí kó jẹ́ kí success ẹ̀ kó máa make noise. Ìwọ má wulẹ̀ pariwo, fi noise sílẹ̀. Just work hard in silence.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ láwa pariwo. Nígbà tí ẹnìkan mú idea kan wá, DJ Babji.
Bàbá.
Ẹni yẹn, nígbà tí àwọn ò sí lé, wọ́n láwọn wá lọ wo gbogbo àwọn programs tá a ti ṣe for the past 5, 4, 3 months up to date. Wọ́n lọ wá gbọ́ ẹ̀yẹ́, imagine, in a month, ẹ wá dúró ọjọ́ tó wà in a month, a ní 30 days.
30 days ni o.
And mostly, tí ò bá jẹ́ pé bóyá àwọn condition kan bá warrant tàbí nǹkan kan bá ṣẹlẹ̀, a máa release program méjì in a day. Ẹ wá ṣírò two programs in a day times 30 days.
Ah, ó pọ̀.
Ó jẹ́ program 60 in just one month.
60.
Wọ́n lọ wá wòye ọ̀nà tá a ti gbà tá a ti fi praise Lọ́lí Mama. Ibi tí mò ń lọ nìyẹn. Wọ́n lọ wá dájókòó, bàbá tí mò ń sọ yìí, wọ́n làwọn wà ní Philadelphia.
Philadelphia.
Làwọn wà lamẹ́ríkà.
Ní Philadelphia lọ.
Wọ́n làwọn wá wo irú iṣẹ́ táwọn ń ṣe, DJ Babji.
Bàbá, mú gbọ́ yín o.
Wọ́n làwọn rí i pé àwọn níṣẹ́ gidi lọ́wọ́, àwọn sì ń san bíìlì dáadáa, ọkàn àwọn sì balẹ̀.
Ó dáa.
Wọ́n ní béèyàn ò bá tí ì ralé, tó jẹ́ pé ó rent ilé ni, ó níye tí ó máa san lóṣooṣù. Wọ́n lẹ́ni tó bá dẹ̀rù pé òun ti ralé, bí ìgbà tí ò tí ì rà náà ló jọ. Wọ́n nítorí mortgage tí ó máa san lóṣooṣù náà, bí ìgbà téèyàn sanwó rent náà ni. Wọ́n lọ wá jókòó, àwọn wá wo àwọn oore tí Lọ́lí Mama ti ṣe fún àwọn èèyàn within, because kò tí ì pọ́dún kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọjọ́ tó bá pọ́dún kan tí Lọ́lí Mama join wa, ó yẹ ká celebrate wọn lọ́tọ̀.
Ó yẹ ká tún celebrate wọn.
Pé èní o, ó pé ọdún kan o tí Lọ́lí Mama join wa o. Àwọn ń lù gbọ́dọ̀ wọnú studio yìí wá.
Wọ́n gbọ́dọ̀ wọlé wa.
Tó bá pé ọdún kan.
Tó Bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ìgbà tó bá pé ọdún kan, bí mo ṣe ń wò ó, December something.
December náà ló máa
Ẹ máa trace kìíní yẹn bíi towards middle or end of December yẹn ló jẹ́. So àwa wùgbà tó bá pọ́dún kan, a tún máa celebrate yẹn lọ́tọ̀. Bàbá yẹn wá ní bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀, wọ́n ní Philadelphia làwọn ti ń sọ̀rọ̀.
Yẹn lọ máa gbáradì.
Ayélujára o.
Yẹn lọ máa
Ní ìrírú ẹ̀rí kọjá pa tó máa celebrate ìgbà tó bá pé ọdún kan tí Lọ́lí Mama join wa, a máa tó celebrate ẹ̀ lọ́tọ̀. Now, bàbá yẹn ní àwọn wà ní Philadelphia. Wọ́n lọ wá wo gbogbo ìgbà táwọn ti lò láti bíi 29 years going to 30 years náà ti wà ń bẹ̀. Wọ́n lọ wá fojú inú wo bí Lọ́lí Mama ṣe máa ń ná owó. Àwọn wá rò pé sAmẹ́ríkà yìí náà kọ́ làwọn jọ wà ní. Ẹ̀wọ̀n tí mo sọ, àárín òru bàbá yìí fi bá mi sọ̀rọ̀ yẹn.
Hey,
Wọ́n lọ wá rò pé, ah, àbí ìyá yìí ò ń ṣe èèyàn ni? Mo ní, ah, àlùjànnú kì í gbọ́ rédíò. Táwọn àlùjànnú bá dẹ̀ fẹ́ gbọ́ rédíò, àwọn náà máa láwọn presenter tí wọ́n lọ́tọ̀, tí presenter àwọn náà máa jálùjànnú. Wọ́n lọ wá rò pé, ah, kò sí nǹkan táwọn fẹ́ sọ fún Lọ́lí Màmá ju pé for the fact páwọn ò mọ̀ wọ́n, a rí i pé àwọn gbé wọ́n ní Alhaji Kùndùsì, Kùndùsì, àwọn gbé kùndùsì fún Lọ́lí Màmá.
Wọ́n gbé kùndùsì.
Wọ́n lọ gbé kùndùsì.
Àwọn dúpẹ́.
Wọ́n ní Kùndùsì Lọ́lí Màmá rèé.
Kùndùsì. Ah, ah. Kùndùsì wọn ní Aláàjì.
Bí a ti gbére wọ́n kàn sára.
Èmi jẹ́rí méjì lèmi.
Méjì lẹ́yìn gbé tọ́dọ̀ yín yẹn ọjọ́ bí ìgbà tí yẹn fẹ́ jà.
Ah, irọ́, kùndùsì ni.
Ah, wọ́n lọ wá wo Lọ́lí Màmá.
Kùndùsì ni.
Wọ́n lálàjì, ṣùgbọ́n ìdí àkàtàkàn fún wa tí mo rí pé yẹn ò lè work dáadáa, òun ni pé kinní kan bẹ, mo rí kinní yẹn lọ́dọ̀ Pasuma, bí award ni. Mo ti rí lọ́dọ̀ ẹnìkan náà. Ṣe rí fọ́tò onítọ̀hún náà fi gbẹ́ kinní yẹn, ó wá dúró bí banner wa ṣe dúró sí kọ́nà yìí, banner tó wà lẹ́yìn yẹn, bọ̀ kò ń ṣe banner, ó jẹ́ pé wọ́n kàn gbẹ́ kinní yẹn bí ìgbà tí wọ́n gbẹ́ statue lèèyàn, statue ẹni yẹn tán wá gbé síbẹ̀. Bàbá yẹn ní ìṣe ló yẹ kẹ́ ẹ gbẹ́ fọ́tò Lọ́lí Màmá, kẹ́ ẹ gbẹ́ léèrè nígbà tẹ́ ẹ gbẹ́ statue, kẹ́ ẹ wá gbé sínú studio yín.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Mo á ṣàlàyé, mo ní tá a bá gbé sí studio wa, àwa nìkan náà la mọ̀ rí.
Àbẹ́ẹ̀ ni.
Irú award tá a dẹ̀ fẹ́ fún Lọ́lí Màmá, a fẹ́ èyí tí àwọn èèyàn ò mọ̀ rí lọ́dọ̀ tiwọn gangan ni, tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti ń wọnú ilé wọn ni wọ́n á máa béèrè pé, "Ah, èwo rèé?" Bọ̀ wọ́n á ti rí logo QH Radio ń bẹ̀ pé gẹ́gẹ́ bí matron, logo QH Radio nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo ní so tá a bá dẹ̀ pé ká ṣe irú eléyìí tó ń sọ yẹn, kò ní ṣe é gbé náà, ó ti tóbi jù.
Ẹ àwọn tó fẹ́ tá a bá fẹ́ wo ibi ilé ẹ̀, wàhálà ni.
Ṣùgbọ́n tó kàn wá bẹ́ẹ̀ ni pé n tá máa fún wọn tó jẹ́ pé àwọn èèyàn á máa rí wò lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Lọ́lí Mama try gan fún wa o.
Ọdún ah he ẹ ìyá tá a bá ń ròyìn Lọ́lí Mama, tá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn látẹ̀ní dọ̀la, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Because
Níbi tó dẹ̀ dé yìí gan, Ọlọ́run ọba ló lè bá wa dúpẹ́ lọ́wọ́.
Ló lè dúpẹ́ fún wọn.
Torí sẹ́rí n tí wọ́n ṣe láàrin ìgbà péréte tí wọ́n
tí wọ́n join wa.
Tí wọ́n darapọ̀ mọ́ wa yìí, Aláàjì, àwa gan mọ̀ lára pé náà ẹni tó tó ẹrù yìí gbé náà ló gbé.
Ẹ wo, ẹ wo nǹkan, message rèé, ṣùgbọ́n ó tún ní wọ́n tún fi voice pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ gbọ́n tí wọ́n fi bẹ́ẹ̀ náà. Mo rí pé message tí wọ́n kọ yẹn, wọ́n fi ń bá ọ̀rọ̀ tá à ń sọ lọ yẹn.
Ó dà.
Ń bọ̀.
Hello Alhaji, ẹ káàárọ̀ sá o, ẹ kú ojúmọ́ o. Báwo ni nǹkan sá o?
Ọpẹ́ ní fọlọ́run.
Class ló máa ń jẹ́ kí mi máa miss program tí mo máa fi lórí rédíò, orí YouTube máa ti lọ ń jókòó, máa ti lọ ń wò tí n bá dé láti school.
Class,
Because right now mi padà sí school láti ṣe kí one or two things kí n fi upgrade program mi. Ẹ mọ America, America ń ṣe rí now. Continue education ni tí wọ́n kò fẹ́ make ẹ̀ ń lu yìí, ó fẹ́ pa owó tó wà pa ń lu America yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sá o. Ó pẹ́ díẹ̀ o. Alhaji, mo máa ń ronú pa Lọ́lí Mama. Kò yẹ yín, mo lè yọ kí n máa ṣe voice call yìí ń sìn fún gbogbo family QH Radio so that wọ́n lè gbọ́. Alhaji, mo máa appreciate Lọ́lí Mama all the time. Danger Lọ́lí Mama, Alhaji, máa wò pé ṣé bá Amẹ́ríkà ta wà iná ọ̀rọ̀ náà wà.
Ah, ọ̀rọ̀
wọ́n lè ti wà bíbá ẹ ti pé before us o, but kò ń ṣe ìyẹn gbogbo ní matter bí pé àánú tọ́lọ́run fi sí ìyá yẹn lójú. Alhaji, mo máa ń jókòó, máa ń wò pé ha, Angel nìyá yìí o, ẹ̀ ń ṣe ni mo lè parọ́ fún un because ó máa ń surprise mi gan most of the time. Ẹ wo time tó ń sìn mọ́tò sí lẹ́yìn yẹn, many, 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 many things tó ti ṣe fún QH Radio tó máa ní kí n má dárúkọ táwọn akẹ́kọ̀ọ́ tẹ̀ ṣe àwọn ṣe fún àwọn ṣe in sake of member QH Radio ni.
Fún gbogbo member QH Radio.
Ẹ get kíní yẹn máa ń ó máa ń bá fún mi gan kó lóun ràn wá náà lọ́wọ́ ká ní ju báyìí lọ kí ọ̀nà wọn lè tì í because kò ní já wọn nìkan, wọn nìkan, gbogbo wa ní member QH Radio.
Àmín. Bẹ́ẹ̀ni.
Máyégún QH Radio lèmi, Mr. Adéwùnmí, ṣó yé yín sà?
Máyégún of QH Radio,
Mama all the time máa ń gbọ́ wọn kan pé ń kí wọn jù. Ẹni tó bá ṣe ní lóore, a máa ń dúpẹ́ ni o.
A máa ń dúpẹ́ ni o.
Ẹ má gbọ́ wọn tó ń sọ pé ẹ kí wọn jù, ẹ kí wọn jù.
A máa ń dúpẹ́ ni o.
Mo dẹ̀ like gbogbo wọn ẹbí QH Radio, everybody máa appreciate wọn.
Bẹ́ẹ̀ni.
Everybody máa ń kí wọn. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Èyí tó ti dánú nǹkan wọn kò ní bàjẹ́. Èyí tí ó kù tí ò tí ì da tẹ́pọ̀ náà lè báyọ̀ sọ, Ọlọ́run lọ́ba tó ń bá dà tó ọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run máa bá wọn tó gbogbo ọ̀rọ̀ wọn.
Àmín.
Mọ́mí wọn náà ló máa fún wọn lẹ́mìí gígùn àti àlàáfíà.
Àmín. Àmín.
Ẹ get, ẹ bá mi kí wọn gbọ́n ọmọ wọn, wọn ní mọ wọn ní fojú sunkún ọmọ wọn.
Àmín.
Mr. Adéwùnmí ló ń send voice call láti America.
Máyégún.
Mo appreciate Lọ́lí Mama. Mo mọ̀ kí n máa send voice call yìí lẹ́ni sí yín sà, because máa wà lórí program lẹ́ni pé kí ẹ bá mi play ẹ̀. Ẹjọ́ sà, inú mi ń dùn, mo inú máa ń dùn ní all the time. Màmá yẹn try gan, angel kan ni wọ́n.
Tó ajẹ́pẹ́lẹ́ kan sí kùndùsì fún Lọ́lí Màmá.
Kùndùsì fún yín, adúpẹ́, adúpẹ́.
Kùndùsì.
Fún yín.
Kùndùsì fún Lọ́lí Màmá. Kùndùsì fún Lọ́lí Mama.
Aláàjì, ọ̀rọ̀ tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan.
Ó kẹ́ ẹ sọ̀rọ̀ kan lọ torí mi náà ṣe padà bọ̀ bí ọ̀rọ̀ mi.
Ṣẹ́rí, tá a bá ń dúpẹ́ láti ní dọ̀là, tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama, tá à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pátápátá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tá a bá wá sọ pé Lọ́lí Mama o, a dedicate ẹ̀ ní ìfún yín ká fi dúpẹ́ o, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí kíni? Àwọn ribiribi tó ti ṣe tó jẹ́ wípé àwa gan ò believe pé wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ, because Alhaji, ṣe mọ̀ pé nígbà tí wọ́n fojú wọn, ṣe mọ̀ pé silent listener ni wọ́n
Fún àìmọye ọdún.
For so many years, látàyè Yorùbá Nation, Yorùbá Nation.
Wọ́n sì wà mẹ́wọ̀n wà.
Wọ́n ń wò wá. Ìwà tí wọ́n dẹ̀ ṣe tọ́tọ́ jẹ́ pé wọ́n fẹ́ jáde tán ṣẹ́dẹ̀ mọ̀ àwọn oyè tá à ń fún àwọn èèyàn pé ok, tá a fi ń ṣara rìn dín pé ok, no problem, ẹni báyìí Bẹ́ẹ̀ ni pé ẹni báyìí ó ti pẹ́ láàrin wa, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ó dáa.
Ta fi ń ṣe warming up.
Tí màmá náà dẹ̀ ti fi criteria yẹn tó ti fi jẹ́ ká mọ̀ wípé àwọn ti wà, tó dẹ̀ jẹ́ ká mọ̀ pé báyìí ni, báyìí ni, báyìí ni, ah, ẹ̀yin gan ti pẹ́ pẹ̀lú wa. Àdẹ̀wò àwa wò pé iye ẹgbẹ́ wa ṣe lè ṣe. Tọ́dẹ̀ wò pé
Wọ́n fìfẹ́ gbà á.
Olúwa ló ní oyè.
Àti
Ó dáa, ẹ̀jẹ̀ ẹgbẹ́ wa sẹ́dẹ̀ mọ̀ nígbà yẹn náà, ẹ̀yin náà lè máa wò pé sẹ́ni yìí dẹ̀ sì lè yìí, sẹ́ni yìí lè gbé ṣá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alájì.
Wọ́n fìfẹ́ gbà á.
Wọ́n fìfẹ́ gbà á. Nígbà tó dẹ̀ fìfẹ́ gbà á, wọ́n tún wá ṣe kọjá ní táwa gan lérò, táyà wa tún wá fi ń já pé ṣé èèyàn dẹ̀ lẹ́yìn ní ìṣá.
Àdúpẹ́. Ibi tí mò ń lọ ń bẹ̀.
Alájì, ọpẹ́ ni fún ọ.
Mo yọ Point inú ọ̀rọ̀ yín pé kò sí téèyàn lè fi dúpẹ́.
Kò sí téèyàn Bẹ́ẹ̀ ni.
tá a lè sọ pé bóyá ó pọ̀ jù. Ẹ wo ìyáàfin Mọ̀níkà Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Yèyé Atáyéṣe.
Yèyé Atáyéṣe.
Of QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Yèyé Atáyéṣe náà jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́.
Tipẹ́ tipẹ́.
Yèyé Atáyéṣe rẹ̀ ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà.
Yàyà 20.
Yèyé Atáyéṣe, wọ́n gbìyànjú púpọ̀ fún rédíò yìí.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ibi tí mò ń lọ ni pé personally, ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe, àwọn gan máa ń sọ pé ká bá wọn kí Lọ́lí Màmá dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní, "Ah, Lọ́lí Màmá ń try o."
Wọ́n ń gbìyànjú.
Lọ́lí Màmá ń gbìyànjú o.
Wọ́n ń gbìyànjú.
Ẹ̀ẹ́dẹ̀ wòye Èkìtì, ẹ wọ àwọn ìyálóde Mrs Antonia, ẹ wo gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá. Oníkálukú ló máa ń sọ pé kùndùsì Lọ́lí Màmá rè. Ibi tí mo wá ń lọ tí mo ṣe rántí ọ̀rọ̀ Lọ́lí Màmá lénìí, àwọn èèyàn kan ni mo fẹ́ bẹ̀ wípé kán jọ kán ṣe sùúrù díẹ̀. Mo fẹ́ bẹ̀ wọ́n pé kán ṣe sùúrù díẹ̀. Kí ni mo fẹ́ bẹ̀ àwọn èèyàn yẹn fún, DJ Babji?
Bàbá, mò ń gbọ́ yín.
Òun ni pé mo ní àwọn request kan tí àwọn èèyàn forward.
Ajẹ́jọ́ ẹ Lọ́lí Màmá, ẹ bá wa sọ fún ẹ pé kán ṣe rán mi lọ́wọ́ báyìí báyìí, ẹ bá mi sọ fún ẹ pé kán ràn mí lọ́wọ́ báyìí báyìí. Majority rò pé Alájí ò tí ì jíṣẹ́. Lóòótọ́ ń tilẹ̀ ń tọ́ lọ́hùn. Mi ò fẹ́ jíṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ fún Lọ́lí Màmá because èmi gangan tí ò ṣe mi ní Lọ́lí Màmá, ó ti sú mi. So mo gbéra mi sípò Lọ́lí Màmá.
Lọ́lí Màmá, bẹ́ẹ̀ ni.
Mo wá rí i pé ẹ̀mí kan náà ni Lọ́lí Màmá ń lò. Orí kan náà ni wọ́n ní. Majority àwọn tó bá pé, at least mo aláwọn request mẹ́ta kan lẹ̀. Tèmi náà dẹ̀ mọ̀ pé n tí àwọn people yẹn need, ó wà important. But ìyá yìí tí wọ́n ti ṣe bẹ̀bẹ̀, Wọ́n ti gbìyànjú.
Bẹ́ẹ̀, ó ṣe bẹ̀bẹ̀.
Èmi gan ò mọ bí mo ṣe lè tébú ọ̀rọ̀ síwájú wọn mọ́. Ẹ get?
Bẹ́ẹ̀ni.
So mo ń sọ̀rọ̀ yìí because àwọn yẹn, ẹlòmíràn ní Aláàjì, ẹ ti gbàgbé mi ni. Mi ń gbàgbé yín o. Ẹ jẹ́ ká gbà pé àsìkò Ọlọ́run lójú. Àsìkò tọ́lọ́run bá sọ pé Lọ́lí Màmá máa ṣe tìyín náà, wọ́n á ṣe é. Tọ́lọ́run bá dẹ̀ kọ́ pé ẹlòmíì náà ló tún máa pè mí pé Aláàjì, àwọn tẹ́ ẹ sọ yẹn, kí ni nǹkan tí wọ́n fẹ́? Ẹ jẹ́ kémi náà ṣe bí Lọ́lí Màmá ṣe ń ṣe. Ẹ jẹ́ kémi náà bá yín ràn wọ́n lọ́wọ́. Ẹ bá ṣe bẹ́ẹ̀ náà, a máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣùgbọ́n mo mọ̀ pé bí mo ṣe sọ̀rọ̀ yìí, àwọn tọrọ ẹ̀mí ìfẹ́ dárúkọ torí pé orí rédíò la wà.
Rárá.
Àwọn tí wọ́n rán mi ń ṣẹ̀yẹn sí Lọ́lí Màmá, wọ́n á ti mọ̀ pé definitely mi ń gbàgbé àwọn. Ṣùgbọ́n ẹ mọ́ lójú mi kí á má di ẹrù tó pọ̀ jù lé kẹ́tẹ́kẹ́tẹ́ lórí. So Lọ́lí Màmá ti gbìyànjú gan-an. Ẹ jẹ́ kán padà ṣe nǹkan míì nígbà tí ó bá rọ̀ wọ́n lọ́rùn. Kò ní dàgbà tí ipa kan lóòdù gbogbo nǹkan lé wọn lórí.
lé wọn Lórí, bẹ́ẹ̀ ni.
But luckily, tó ló ń bá wá ní kárí ẹlòmíì tó rò pé, ah, ẹ jẹ́ kí èmi náà relieve Lọ́lí Màmá díẹ̀, àwọn tẹ́ ẹ sọ yẹn, kí ni wọ́n fẹ́, bóyá èmi náà lè bá yín ràn wọ́n lọ́wọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Lọ́lí Màmá, lẹ́ẹ̀kan sí i, Kùndùsù yín rè.
Àdúpẹ́ o. Àdúpẹ́ o.
Now, lórí ìrànlọ́wọ́ tá à ń béèrè fún Prime Boy, DJ Babji.
Àdúpẹ́ o. Bàbá.
Lórí ìrànlọ́wọ́ tá à ń béèrè fún Prime Boy, ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ẹ̀sùn kan, wọ́n fi ń kan Prime Boy.
Ah, ẹ̀sùn wo tún nìyẹn?
Ẹ̀sùn náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀rọ̀ sọ, pé bó ṣe máa ń sọ̀rọ̀ ṣẹ̀dẹ̀ pé lóòótọ́ tí yẹn bá sọ díẹ̀, bóyá bọ́lọ̀ ṣe dá ni, bó ṣe máa ń sọ̀rọ̀ yẹn fẹ́ lè díẹ̀. Ṣùgbọ́n mummy wa, Senior Prophetess Mama J,
Mama J.
Wọ́n wá náà fẹ́ bẹ gbogbo àwọn aráalé látàrí pé support tí Lọ́lí Màmá fún wa lórí ọ̀rọ̀ ẹ̀, òun ló jẹ́ kí owó yẹn sì lọ sókè níwọ̀nba ibi tó dé dúró. Àwọn mẹ́rin náà dá sí o, but ẹ jẹ́ ká sọ pé owó ńláńlá tiwọn náà ṣá, because kò sí kékeré owó.
Bẹ́ẹ̀ ni, kò só kékeré owó.
But a kí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dá sí pé wọ́n ṣe o, but ibi tá à ń lọ ni pé kíní yẹn ò gbéra, kò gbéra, but support Lọ́lí Mama ó lift ẹ̀ sókè, but kò lọ. A dey believe pé oníkálukú náà ló ní nǹkan tí wọ́n ń ṣe tó dàbí bùkátà fún oníkálukú.
Wọ́n ń ṣe, bẹ́ẹ̀ ni.
A dẹ̀ mọ̀ pé Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àmín. Àmín.
Senior Prophetess Mama J wa ní bọ́n ṣe gbọ́ táwọn èèyàn ń sọ yẹn, àwọn rí i pé àwọn èèyàn ní point, but àwọn fẹ́ bẹ àwọn èèyàn pé lásìkò tí Prime Boy wáyé, ká má ẹ má jẹ́ kí n tiẹ̀ bá wọn sọ, ẹ jẹ́ n play voice tiwọn náà.
Ọ̀dà.
Hello, Alhaji. Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ sir, ẹ pẹ̀lẹ́. Ṣé wà okay? How is the family? My love to them all. Ẹ jọ̀ọ́, àwọn ẹ bá mi kí every member of QH family, in particular, the blessed twins of Blessed Lolly Mama.
Ah.
Ẹ bá mi kí wọn, ẹ dẹ̀ bá mi sọ fún wọn pé I will send.
Wọ́n mọ̀ náà kí ẹ̀yin twins.
Ẹ bẹ́ẹ̀ ni.
Wọ́n ní blessed twins of Lolly Mama.
Bẹ́ẹ̀ ni.
Also, ẹ bá mi kí Mama Èkìtì, ẹlẹ́gbọ̀n àgbà, yanyan wọn yanyan tuya.
Ìmọ̀ yẹn wá ń dùn.
So many of them, ẹ bá mi kí wọn.
Blessed twins.
Ẹ jọ̀ọ́, Alhaji.
Our blessed twins.
My mind is so troubled that I just had to deliver this message, ẹ jọ̀ọ́ sir, concerning Prime Boy. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi plead for every member of QH family. Ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi plead. Kó jọ̀ọ́. For now, kọ́ ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi sọ fún wọn for now, kó gbàgbé pé bóyá Prime Boy ló rude, kò mọ̀rọ̀ sọ. This is not the time táwọn máa chastise ọmọ yẹn, Alhaji. Wọ́n ti gbàgbé pé that boy has gone through a lot in life.
Láti ìgbà tí ọ̀rẹ́ ẹ̀ ti kú, ẹgbàá yìí kí wọ́n ti lọ attack ọmọ yẹn. So right now, kò tó bá tiẹ̀ mú anything, kò lè sọ òtí tó bá ní break. Ṣé rántí pé that was why tí mo sọ pé ọmọ yẹn ní break, kó tiẹ̀ wá sí Ghana? Kò yẹ yín. As a matter of fact, tó bá wá, ṣé ọ̀pẹ́ yẹn àtẹ̀lé bá sọ àwọn ọ̀rọ̀ kan. Nevertheless, kò lè sọ̀rọ̀ ní Nàìjíríà at the moment. Ẹ yá ká sọ tọ̀rọ̀, that boy has gone through hell and back, Alhaji. And also at the moment, bá bí mo ṣe sọ ni kẹ́ bá mi sọ. Ẹ jọ̀ọ́ sọ, that boy's mind is so fragile now.
Mo bá yín play ẹ̀ sí ẹ̀.
Àfẹ́ kankan ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi appeal, ẹ bá mi plead. Àfẹ́ kí kankan ṣọmọ yẹn at the moment o, because he can go ó lè lọ ní depression, ó lè do and undo. Ẹ jọ̀ọ́ Alhaji, mo bẹ̀ yín sà, ẹ jọ̀ọ́, this is not the time at all. Ẹ ó sọ pé àwọn tòun, that is slang táwọn Gen Z máa ń lò nìyẹn. Àwọn ọmọ wa náà tó wà ní diaspora máa ń lò wọn. There are so many different type of slangs tó máa ń lò. Àmọ́ so ó àwọn tèmi kò bí èmi nínú o, because ṣé mo ti mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Nevertheless, ẹ bá mi kí n ṣèsìn ẹ kọ́ má dẹ̀ ní bóyá èmi tí mo sọ̀rọ̀ ẹ, bóyá ọmọdé náà ẹ, ọmọ tèmi náà jù lọ, Aláàjì, but never kí n ṣe time mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn, that boy's mind is so fragile that he can do. Àfẹ́ kí nǹkan kan ṣe o, kó má di pé now we shouldn't agree, no, we shouldn't.
Òun náà la ṣe ń wá support
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Aláàjì, ẹ bá mi, please, not this time. Tó bá dẹ̀ wà ní break tó wá sí Ghana, then you talk to everyone. Ẹ táwọn dẹ̀ tẹ̀ máa bá sọ with gentility. Ṣé o ti yẹ yín? Ọmọ yẹn, ah, at that age tó ti go through nǹkan báyìí, even family Mohbad won't go through it. So let us ṣe mọ̀, let us be compassionate and have empathy. Let us empathize with this boy. Àánú ẹ ṣe mí o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́ sir, ẹ bá mi bẹ̀ everybody. This is my message. Kọ́ jọ̀ọ́, kọ́ wà compassionate and empathize with this. Kò easy, Alhaji, kò it is, ah, kò easy. My mind has been so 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 troubled láti àná yẹn pé no, I must speak to you this morning before kẹtù òkú. Kọ́ jọ̀ọ́, ẹ bá mi plead.
Ẹ rí i pé nǹkan tí senior prophetess Mama Jane sọ náà ni pé kí gbogbo èèyàn jọ kán bá wọn foríjì, pé whatever bó bá ṣe ń sọ̀rọ̀, pé ká dìde ìrànlọ́wọ́ sí náà. Inú wa dẹ̀ dùn pé ìyá ẹgbẹ́ wa tó jẹ́ matron, àwọn náà gangan tí wọ́n sọ̀rọ̀, àwọn náà send support wọn, ìyẹn senior prophetess Mama Jane. Ìtàn sọ náà ni pé káwọn èèyàn jọ kán jẹ́ ká ọdún torí pọ́rọ̀ ẹ ti pọ̀ rẹpẹtẹ social media, so kò jẹ́ kó ní weight lọ́kàn àwọn èèyàn, but a ṣe gbàgbọ́ náà pé àwọn èèyàn àdìdì ìrànlọ́wọ́ lágbára Ọlọ́run. Tó ẹ jáde lè ṣe OEA.
Ẹ jáde bẹ́ẹ̀ o.
Ká tó tẹ̀ wá.
Pàápàá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo yẹn bó ṣe jẹ wọ́n lógún lè ṣe OEA nìyẹn. DJ Babji.
Bàbá.
Ẹ à ń bọ̀ wá kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n bá ti wọlé sórí ìlà nígbà tí a bá tébù ọ̀rọ̀ tá a gbé wa.
Lọ́dà.
Message tí wọ́n fi jí mi láàárọ̀ yìí, ó dá lórí ọ̀rọ̀ Yomi Fábíyì.
Kí ló lọ?
Ọ̀rọ̀ Yomi Fábíyì tí a dẹ̀ ń sọ yìí, ọ̀nà méjì ló pín sí. Àwọn kan pity ẹ̀, àwọn kan bù. Àwọn tó ń bu yẹn, mo mọ̀ gbọ́dọ̀ tí mò ń sọ yìí, àwọn tó bá ti gbọ́ wọn á lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí, DJ Babji.
Bàbá.
Mo rí kan náà àwọn fídíò tí wọ́n send sí mi tí wọ́n sọ pé Yomi Fábíyì ìdígan lébè, tí wọ́n kan sọ pé Yomi Fábíyì ẹ olóko sékélé ni.
Ẹ̀dúngbà tí obìnrin kan bá ń bú ẹnìkan pé ó ṣe kó ṣekele lórí pé àdẹ̀sọ́pá àjọ wa justice náà ni o, kí la tó bá débi olóko ṣekele ni sórí justice náà nìyẹn.
Orí justice.
Àti pípa bambari tó wà bẹ́ẹ̀ ni pé ẹni tó á lè yàn soko ṣekele, báwo ló ṣe mọ̀ pé okó ẹ̀rí ṣekele?
Ibi tẹ́mi tiẹ̀ fẹ́ lọ náà nìyẹn.
Ṣé okó sọ́dà bí ojú ó ló soko ṣekele, ó níwà òun fọlọ́ wọ́n dẹ̀ ń yànmù lórí platform yẹn, wọ́n dẹ̀ tó ń sọ, ó tún dùn mọ́ wọn lẹ́nu. Now, kí ló kan justice ò ṣe justice lórí pé olórí búkú Yomi Fabiyi olóko ṣekele ó lóun serious, okó ẹ̀rí ṣekele ìdí gan lébèdè ni. Ibẹ̀ yẹn mo wá fẹ́ gbà fi sọ̀rọ̀ 3 seconds video. 3 seconds video jẹ́ nǹkan tí ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn èèyàn nígbà tí wọ́n gbọ́ pé Àǹtí Bukky Jesse, pé wọ́n padà confirm ẹ̀ wípé 3 seconds video tí Yomi Fabiyi ń gbé dání jò ní òótọ́ ọ̀rọ̀ ni. Gbogbo ìgbà tí Yomi Fabiyi dẹ̀ ń gbé 3 seconds video jáde, àwọn àǹtí Bukky Jesse pẹ̀lú àwọn èèyàn kan ni wọ́n jọ condemn ẹ̀ pé irọ́ ni. Ǹjẹ́ tí ìjà ò bá wá padà ṣẹlẹ̀ láàrin bàbá Mohbad àti Bukky Jesse, ṣá máa gbọ́ pé bí wọ́n ṣe ń búgbà yẹn náà nìyẹn pé dìgan lébè ni, pé gbogbo fídíò tó ló ń gbé jáde yẹn, irọ́ ló ń pa, kò mú nǹkan kan dání. Ṣùgbọ́n lórí ọwọ́ tá a wà yìí, fídíò tó ń fly around káàkiri ni pé fúnrara àǹtí Bukky Jesse ni wọ́n confirm ẹ̀ pé obìnrin kan, kí náà porúkọ obìnrin yẹn náà, tọ́lọ́ olóbìnrin yẹn ló ṣe àwọn lọ́nà. Àwọn náà ti wá confirm pé kódà gan àdúrà gangan ló send ẹ̀. Àwọn náà dẹ̀ sọ pé 3 seconds video yẹn, wọ́n dẹ̀ sọ débi wípé kódà gan ó tó ju 3 seconds lọ. Wọ́n sọ débi pé ó tó ju 3 seconds gan lọ, pé so òótọ́rọ̀ òun ni 3 seconds video tí Yomi Fabiyi ń gbé káàkiri. Ṣùgbọ́n lásìkò ìgbà tó ń gbé kiri, àwọn blogger má ṣùrùbọ. Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń bu lólókó sékélé ń sìn pé oko rẹ̀ rí sékélé, bí wọ́n ṣe ń bu nígbà yẹn náà nìyẹn pé kán lè fi dá nǹkan tó gbé dání nù. Ní tó gbé dání lọ́jọ́ sí tí wọ́n sọ pé irọ́ ni, òun náà ti padà jáde tó sọ pé òótọ́ ni. Tí ò bá jẹ́ pé ẹlẹ́dàá Mohbad ń jà, tó padà wá jẹ́ pé àwọn tí bàbá Mohbad ẹ̀ ń pé bàbá Mohbad, almost everybody làwọn ti ṣẹ̀tàn tiwọn. Bí àwa ṣe rínú gbé ọ̀rọ̀ sí, gbogbo èèyàn ò rínú gbé ọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń sìn tán bá ti jáde fún bàbá Mohbad, tèpètèpè, tèébú-tèébú làwọn ń gbé jáde ní tiwọn. Now, ẹni tó wá send fídíò yẹn sí mi, ìbéèrè tí wọ́n béèrè ni wípé látàrí àwọn ìgbìyànjú tí Yomi Fabiyi ti ṣe, tó dẹ̀ jẹ́ pé tí ó bá ti sáré, in fact, ẹni tó send fídíò sọ fún mi débi pé wọ́n ní lóòótọ́ Yomi Fabiyi ó like owó. Èmi ti ẹ̀ correct wọn, mo ní point of correction, kẹ́ni ẹ má bínú, kò sẹ́ni tí ò like owó. But kákan má wá owó lọ́nà tí yóò bá wà lórúkọ jẹ́, ìyẹn ni kí á try láti ṣe. Ìdí tí oníkálukú fi ń ṣiṣẹ́ náà Torí owó nìkan náà ni, kò ń ṣe torí nǹkan méjì, ti torí owó náà ni.
torí owó ni.
Mo ní so nípa towó yẹn náà, kò sẹ́ni tí ò like owó, everybody ni, but ká má wá owó lọ́nà tí yóò bá wà lórúkọ jẹ́. Ibi tí mò ń lọ, ẹ wo ọjọ́ sí Very Dark Man nígbà tó lọ sínú group chat, ó ní nígbà tóun jáde, tóun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní tẹ́ kọ́kọ́ ṣe fóun ni pé wọ́n gbé fídíò ìhòòhò òun jáde. Tán bá ti ń gbé fídíò ìhòòhò ẹni yẹn jáde, tán ń bú èèyàn nídìí gánlébè bíi ti Yomi Fabiyi, tán ń bú lólókó ṣékélé, ṣẹ́gun fẹ́ distract ẹni yẹn kó jẹ́ pé tó bá ń sọ kó má lè sọ lọ mọ́.
Má lè sọ lọ mọ́ ni.
Kẹ́rù lè máa bà pé ah, wọ́n máa ti ń bú mi. Bàbá yìí sọ pé pẹ̀lú gbogbo iṣẹ́ tí Yomi Fabiyi tún ṣe lọ́wọ́ báyìí àtàwọn tó ti ṣe sẹ́yìn, wọ́n ní kí la lè sọ àbí kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn tó jẹ́ pé èébú ara, èébú orí, wọ́n ní débi pé ẹni tí ó fojú kan okó ṣékélé, nǹkan kan náà ló dá wọn pọ̀.
Wọ́n ní ṣé à ń fokó sékélé wọ́n náà fi wé orò, pé tí ọ̀rọ̀ àìkúbìnrin yẹn náà fojú rí orò, bó ló ṣe mọ̀ pé sékélé lórí wọ́n láti ẹ̀ gbọ́ pé ìdí gbogbo èèyàn lè rí ìdí pé ìdígan lébè ni, but kí ló kan gbogbo àwọn ìdígan lébè, okó sékélé nínú pé àwa justice? Ìyẹn ṣe ní í ṣe pẹ̀lú justice? Wọ́n náà fẹ́ ká discuss ẹ̀ lórí ètò. Wọ́n ní then gbogbo àwọn evidence tí Yomi Fabiyi gbé dání nígbà yẹn tí gbogbo blogger sùúrù pé ẹ mọ́dà lóhùn, ó lé ní, ó lé ní o, àṣírí dẹ̀ ti tú báyìí wípé àṣé wọ́n fọ́n wọn jáde ni pé kán lọ́ máa takú ẹ̀. Wọ́n ní kí ni nǹkan tá a fẹ́ sọ? Mo lókè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nílé iṣẹ́ QH Radio, gbogbo ọgbọ́n tó bá ń bẹ lórí tiwa, èmi máa ń reserve ẹ̀ ni o. Ìgbà míì tó bá sọ̀rọ̀ fún mi, kò ń ṣe pé mi mọ nǹkan tí mo lè sọ, ṣùgbọ́n nítorí pé àwọn tí mò ń bá sọ̀rọ̀ wọ́n gbọ́n jù wá lọ. Opportunity làwa ní láti jẹ́ presenter. So tá a bá ti gbé ọ̀rọ̀ dé, a máa lọ gbé bá gbogbo àwọn aráalé ni ká mú látọ̀dọ̀ yín. Àwọn point méjèèjì yẹn, ṣe ṣàkíyèsí ẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ jẹ́ á mú látọ̀dọ̀ yín kó tó nípa máa lọ bá àwọn aráalé.
A dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n láǹfààní àti wò wá lórí YouTube náà. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ n kí àwọn aráalé.
Ọkàn mi ò fẹ́ kẹ́ kí wọ́n tẹ́lẹ̀.
Ẹ má yẹ kọ́kàn yín ṣe bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà kọ́kàn mi, ọkàn mi.
Mo kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn. Ẹ̀yin kọ́ nìyẹn, Alájì.
Èmi nìyẹn o. Ah, èmi kọ́.
Ẹ̀yin kọ́. A kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n, gbogbo ẹ̀yin àǹtí pátápátá tó jẹ́ wípé ẹ wà lórí ìkànnì QH Radio, tẹ́ ń bá wa fi ẹ̀mí, tẹ́ ń bá wa fi darí, tẹ́ ń bá wa fọkàn, tẹ́ ń bá wa fi bá ètò lọ. Balógun Abátidé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. Mo tún fa àsìkò yìí, mo tún fi dúpẹ́ lọ́wọ́ ìyá àbèjì, ìyá àbèjì tó dúró tọ̀ntọ̀n, jíjà lọ́lé màmá, ìyá rere, ìyá lálùbáríkà, ìyá tó jẹ́ wípé gbogbo èèyàn wò pé àà wọ́n gbóṣù bàràbàǹdẹ̀, wọ́n gbé fún wọn. Wàá dúpẹ́ lọ́wọ́ wọn níbikíbi tó bá wà. Èrè àtànú á máa tọ̀ wọ́n lẹ́yìn. Ìbànújẹ́ ò ní wọlé ẹnìkọ̀ọ̀kan wa lágbára Elédùmarè. Alhaji Quadri Hamzat.
Ẹ tọ́ta rẹ mọ́ kí mi, ìfẹ́ kíkí mo fọlọ́ ń bẹ̀yìn, mo dídí fọlọ́ ń bẹ̀yìn.
Alhaji 50-50.
Ẹni pé oúnjẹ gbọ̀n nìyí.
Mo kí yín náà ní Alhaji.
Oúnjẹ gbọ̀n nìyí.
Ó dà, mo ti gbọ́. Tẹ bá ti ní má kí yín, mi ní kí yín mọ́.
Ẹ má kí mi.
Ó dà. Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wá, tá a bá ní ká fojú sùnùkùn wò ó, ó máa lọ bákan bọ̀. Ẹ jẹ́ ká wá fojú wípé ojú lámẹ̀tọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ẹ jẹ́ ká fojú lámẹ̀tọ́ wò ó. Alájì, mo ti sọ, mo ti kékéké, mo ti yán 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 pé àwa yìí náà la ti di anti-justice. Alájì, ta ló ń tako nínú gbogbo àwa tá wà lẹ́ǹsìn? Ta ló ń tako ń tá a bá sọ ń sìn bí ó ṣe pé ara wa náà la Àwa ara wa náà là ń tako tí a bá sọ.
Àwa ara wa náà ni.
Àwa ta là ń jà fún justice, àwa ta là ń gbé justice dání, àwọn tí wọ́n ní to uphold the justice of the kinní kan, àwa náà la wá mú òfin yẹn, la wá ń la òfin mọ́lẹ̀ báyìí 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 bá ṣe ń sọ̀rọ̀ yìí. A ò uphold the justice yẹn mọ́ o, a gbé justice yẹn, a là á mọ́lẹ̀ gidi ni o. Àwa ń takora wa. Ó wá ń di wípé àwọn tó yẹ pé wọ́n tẹ̀ wá jẹ́ anti-justice gangan sìn, wọ́n wá bọ̀wọ́ dìkẹ́, wọ́n ń wò wá, wọ́n ń wo bí wọ́n ń wo yàrá tá a fẹ́ gbà á já sí.
Inú wọn sì ń dùn.
Ẹ́ẹ́, mi lè nínú wọn ń dùn.
Ah, inú wọn ò ní dùn páàrin tí yín dàrú.
Aláàjì, ìdí tí mo fi ní mi lè nínú wọn ń dùn ni wípé àwọn ti ní àwọn ń plan ahead ni.
Òun náà ni, kí ni yóò dùn mọ́ wọn nú tó káàrin tí yín dàrú? Ṣé ẹ̀pẹ́ ní plan táwọn bá ti ní, táàrin tí yín bá ti dàrú, ó máa jẹ́ kó rọrùn fún wọn.
Ó jẹ́ kó rọrùn.
Á jẹ́ kó rọrùn fún wọn ni.
Àwọn ń wò wọ́n lọ́ọ̀kan báyìí. Adela ṣì ń jà fún justice.
Ṣùgbọ́n mo rí pé ẹ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ pé àwa ara wa là ń padà ń di anti-justice fún ara wa.
Aláàjì. Là ń padà Ti là ń padà di anti-justice. Kí la fà lọ, kí la fà bọ̀ tó bí wípé èèyàn kan ló kó sékélé, èèyàn kan kàn, èèyàn kan sì dílé bè, ẹnu ògo yán kinní kan kinní kan. Tá a bá wo ọ̀rọ̀ yìí, àwọn nǹkan tí ò tiẹ̀ yẹ kó máa gbọ́ lẹ́nu wa, Báwo ló ṣe tálì pẹ̀lú ohun tó ń lọ? Kò tálì. To fake the fact. Tẹ bá fẹ́ takò nǹkan téèyàn gbé dání, ìyẹn ò mí gbé kẹ́ máa bú ẹni yẹn.
Kò dẹ̀ kó lórí ìdí gan lébe, torí ìdí tẹ́ni yẹn yàtọ̀ sí.
Torí Tabaníkẹ́ni yẹn, tabaníkọ́ fà á lọ fà á bọ̀ nsìn, kí ilẹ̀ bá débẹ̀, báwo lẹ ṣe mọ̀ pé ṣoko ṣekele tí kì bá ṣe pé bóyá ẹ̀yin náà ń wá fín nídìí kókó.
Tí ó bá jẹ́ pé ẹ tọ́wò ń bẹ̀, ìdí kókò tiẹ̀ kó bóòlù ètò wà nínú ṣòkòtò ẹ nìkan, ìdí akájẹ pé ìdí gan lébè, ìdí tẹ́ lọ́gan lébè gan sí ẹ̀ mọ̀ bóyá aṣọ gan ló dì síbẹ̀. Tí ìdí rẹ̀ bá gan lébè, nǹkan tó yípa aṣọ ló dì síbẹ̀.
Tí ó bá tiẹ̀ wá gan lébè tó jẹ́ pé bọ́lọ̀ ń ṣe dáńkọ́.
Iná ó gan lébè náà nìyẹn, àní bóyá ní ẹ bóyá ní ẹ
gan lébè, bóyá ọlọ́nkọ̀ dédé amọ̀tọ́ lọ́n fi mọ́ ó ṣe rẹpẹtẹ síbẹ̀.
ẹ ó gan síbẹ̀ náà nìyẹn, bóyá ẹlòmíì kò wá gan lébè tí pé ó dáa bóyá aṣọ gan ló kó síbẹ̀.
Ló kó bẹ̀.
Tẹ́yìn ò mọ̀.
Ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ọ̀tá máa fi yọ̀ wá. Alájì, ọ̀rọ̀ yìí, àwọn ọ̀tá ń yọ̀ wá jù. Àwa mọ̀tá mọ́, àmẹ́ni tó yẹ ta lè bá sọ̀rọ̀, àmẹ́ni tó jẹ́ pé ó ń dúró lórí justice òdodo, àmẹ́ni tó jẹ́ wípé ó kàn ń dá wàhálà lẹ́ǹtì ẹ̀ ní. Àwa mọ̀mọ́ báyìí nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
Ẹ kí mọ́mí yìí káàbọ̀ sórí ètò. Ẹ rí pé a ti sọ̀rọ̀ tó pọ̀ lẹ́yìn lórí màmá bọ̀, ó dàbí pé wọ́n ṣe wọlé sórí ètò ọ̀sìn. Ẹ rí pé ọ̀rọ̀ pọ̀ gan tá a ti sọ àti gbogbo àwọn tá a ti kà àtàwọn iṣẹ́ tá a ti jẹ́ bọ̀tẹ́ ìgbà tí lọ́lí màmá.
Ìyá Àbèjì, Alájì fìyà jẹ mí studio. Alájì ti fẹ́ ẹ wo tí kì bá ṣe pé ní pé ká máa gbọ́n àgbàlẹ́gbọ̀n ni, ó yẹ kẹ́ ti gbọ́n pé studio ti dàrú, àmọ́ mo gbà fọ́ lọ́hùn, mo mọ̀ pé ẹ máa gbèjà mi. Màmá Alájì wó mi sùsùsùsùsùsù bí mo ṣe wà, mi ò tí ì jẹun látàárọ̀.
Ẹ ti jẹun, ẹ ti jẹun.
Alájì, gbà wo mo jẹun?
Ṣé tẹ jẹun? Ebe ẹ jẹun lóde tá a lọ́jọ́ Sunday.
Òde tá a lẹ lọ́jọ́ Sunday, kí lè ní Alájì?
Èmi ọmọ ní ìmọ̀ ni.
Èní Tuesday, ọjọ́ Sunday yẹn náà mo ti ìgbà tí mo sọ fún mi pé kí mọ́tò yẹn kó gba bíbà yẹn.
Ṣé kò sì gbàbẹ̀?
Ó gba bẹ̀.
Nígbà tá a débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Látijọ́ Sunday.
Nígbà tá a débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ àjẹun.
Ṣé a jẹ dáadáa?
Àjẹ dáadáa.
Ẹ ó ti tán, ẹ máa sọ̀rọ̀ lọ.
Àtijọ́ Sunday yẹn mo ti wá jẹ, ọlọ́mọ yẹ kí wọ́n jẹ last supper.
Ẹ mọ̀ wọ̀rí, ẹ ti jẹun.
Mo ti mi ti jẹun.
Níta tí ẹ fi adé jẹ kankan mọ́, ẹ à ń parọ́ mí.
Tẹ́tìrì tẹ́tìrì, ṣé ẹ tìrì, ẹ tún sọ pé tí mi ò tí ẹ tẹ̀ fẹ́ ṣàánú mi tẹ́lẹ̀ pé tó bá dọ̀wọ́ alẹ́ ni tẹ́lẹ̀.
Gaàrí tẹ́ ẹ múlẹ̀ kankan.
Mi ì mú gàrí, Aláàjì.
A kí àwọn èèyàn tiwa tí ẹ ti ń wọlé.
Á kí wọn.
Ẹ jẹ́ ká forí ọ̀fẹ́ yẹn ká kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà bá a ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ já kí wọn.
Ẹ rí kí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti sọ ń pa Lọ́lí Màmá àtàwọn iṣẹ́ tí àwọn èèyàn rán wá sí wọn, àti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, but mi ìfẹ́ ká tó repeat ẹ̀. Ìgbà tí a bá drop ẹ̀ sí orí YouTube, Lọ́lí Màmá máa rí gbogbo ẹ̀ ń bẹ̀.
Torí àsìkò.
Ṣùgbọ́n a fẹ́ forí ọ̀fẹ́ yẹn kí Lọ́lí Màmá káàbọ̀.
Ẹ káàbọ̀ sí àárín wa.
Gẹ́gẹ́ bí ìyá ẹgbẹ́.
Ìyá ẹgbẹ́ wa.
Akí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Ginger Lọ́lí Màmá. Akí Rich Lọ́lí Màmá, akí Lọ́líṣíọ̀s, akí God Sent, àdẹ̀kí ìyá rere.
Lọ́líṣíọ̀s. Ìyá rere.
Ẹ má gbàgbé pé ìyá rere yẹn, grandma àfin.
Bẹ́ẹ̀ ni ló fún wọn.
Àwọn náà fún wọn, wọ́n dẹ̀ ní pé ká make sure pé à ń kí wọn bẹ́ẹ̀.
Akí Mother General.
Wọ́n ní ká kí wọn.
Orúkọ màmá pọ̀, orúkọ màmá pọ̀, orúkọ màmá pọ̀.
Adẹ lórí ọ̀fẹ́ yẹn, àfi kí màmá olóyè rẹpẹtẹ.
Olóyè rẹpẹtẹ ni màmá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ìyá ẹgbẹ́ wa, Lọ́lí Màmá. Bákan náà, ká kí ìyáàfin Monique.
Akípẹ̀lẹ̀, gẹ́gẹ́ bí àwa olóyìnbó ṣe máa ń pè wọ́n.
Akíyàfin Ẹ sábà jẹ́ sọ̀rọ̀ mọ́.
Aláàjì, mo mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ lò.
Akíyàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ́ayéṣe.
Àtàyè ṣe, yèyé àtàyè ṣe ni màmá.
Yèyé àtọ́ayéṣe of QH Radio.
Tí wọ́n dẹ̀ ń tún ayé wa ṣe, tó dẹ̀ jẹ́ wípé Ọlọ́run Ọba ó ń tún ayé tàwọn náà ṣe.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o. A kí màmá o.
Wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ti ń wojú ọ̀nà pé kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà àti Benin.
1-0.
Ẹgbẹ́ Nàìjíríà rò pé àbórí ẹ̀rọ kìíní ìburú ni.
Orí wọn burú.
Ó sì jẹ́ pé ẹ̀yin Benin lẹ́mọ̀ ilé akáàkiri jẹ́ pé torí tí yín làfi á ní qualify for World Cup.
Aláàjì.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kí wọ́n múra, torí mi mọ bó ṣe jẹ́.
Àwọn Benin, wọ́n láwọn good players o.
Bẹ́ẹ̀ ni, kíní tiẹ̀ ń yẹ Osimhen ti score báyìí. Ó ti score three.
So bóyá kẹ́yà tètè fi hàn pé wá international player pọ̀ láàrin tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò tí ì lóòótọ́ ẹ̀ lè mọ́ bọ̀ gbọ́n.
Àdúrà kí South Africa lose là ń gbà. Kí South Africa bá jà ti lose àbí tó draw, ọkàn wa ti balẹ̀.
Ẹ tí bọ́ọ̀lù bá tó àlù Nàìjíríà ńkọ́?
Ibẹ̀ ni ò lè ná Nàìjíríà níbi tá a bá dé.
Àdìkọ́ lọ́mọdé ó ṣẹlẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀.
Kí ni ò lè ṣẹlẹ̀ ju bọ́ọ̀lù? Kí lè sọ báyìí?
Ọlọ́run ò ní wá jẹ́ ó ṣẹlẹ̀. Ṣe irú àdúrà yìí, Ọlọ́run ò ní gbàrú àdúrà báyìí.
Kọ́ mọ̀ ṣẹlẹ̀ ni. Ọlọ́run mọ̀ burú ju bẹ́ẹ̀ ṣe sọ yẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Chineke tẹ̀ ń pọ̀ Ọlọ́run, Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ubangiji tẹ̀ ń pọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ̀ ju bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ. Àmọ́ kọ́ Kó jọ nínú ńláńlá.
Ṣùgbọ́n kó jọ. Kọ́ mọ́ gbàdúrà àwọn Benin bọ́ọ̀ náà bá a ṣe ń sọ yìí.
South Africa. Bẹ́ẹ̀ ni, kò gbúdọ̀ gbàdúrà South Africa. South Africa ló burú jù báyìí.
Ẹ ṣe ń bọ̀ náà, tá a bá ti na Benin ń ti wá.
Tá nà wọ́n bíi 2-0, 3-0 upward.
Kò lè tó ti rí i tí wọ́n jẹ́ dídìrín ni.
Wọ́n lè rí, Ọlọ́run lè gbé.
Wọ́n ó lè rí bẹ́ẹ̀ náà.
Wọ́n lè di làǹdẹ̀ lọ́wọ́ tá a wà yìí, wọ́n lè di làǹdẹ̀.
Ìjọba làǹdẹ̀ tó Aki senior prophetess Mama J.
Bẹ́ẹ̀ ni o, akí màmá.
Aki Mama pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Aki Mrs Taiwo ìyálójà wa láti Republic of Ireland.
Akí wọn o.
Aki Mrs Ọlábímpé láti America. Mrs Abibat láti America. Sanuwa Mrs Abraham Ìlọ, senior advocate of QH Radio.
Ìlọ. Bẹ́ẹ̀ ni.
Aki Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Ẹ káàbọ̀.
Mrs Sofiat àti Mrs Funmilayo láti America.
Bẹ́ẹ̀ ni.
Aki Mrs Margaret Agboola, grandma làwọn, grandma wa láti United Kingdom.
Ẹ káàbọ̀, màmá.
Ẹlẹ́gbọ̀n àgbà ayé kò tọ́, akínyìn o pẹ̀ káàbọ̀ sórí ètò. Akí Mrs Ọmọwá Adèkí Alájà Dáúdù.
Àdúgbò. Ẹ káàbọ̀, ìyá àdínì.
Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò. Akí ìyálóde, ìyẹn ìyálóde wa wọ́n náà nílé ìyálóde, Mrs Antonia.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀. Mọ́rẹ́mí Àjànsòrò.
Mọ́rẹ̀mí.
Ìyá Òṣòro, ìyá Èkìtì, àwọn nìyẹn o.
Ìyá Èkìtì.
Akí Mr Moses D1 láti France.
Láti France, akínyìn o.
Wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Florence Oyèbánjọ, Mama Kenaland láti Èkó.
Akínyìn o.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn, màmá.
Àǹtí Òrékè láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé.
Láti Amẹ́ríkà, kí wọ́n.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, akí wọn.
Bákan náà, Mrs Susan Ogunaike láti California.
Láti California.
Akíyìn pé káàbọ̀. Mr Adéwùmí láti Amẹ́ríkà, akíyìn o pé ẹ káàbọ̀. Ọ̀nà fi voice ránṣẹ́ pa Lọ́lí Mama lẹ́ẹ̀kan. Ẹ rí pé tí wọ́n sọ pa Lọ́lí Mama àti nǹkan tí bàbá tó wà ní Philadelphia sọ pa Lọ́lí Mama, ẹ rí pé ó jọra wọn.
Nǹkan kan náà ni.
So akíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Akíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí tó DJ Babji.
Káàbọ̀. Alájì, kí n wá wọnú agbami ètò sánsan torí àsìkò.
Ẹ̀ǹpin tá a gbé wá àti nà jáde.
Bẹ́ẹ̀ ni.
À ń retí pé kẹ ẹgbẹ́ adébẹ̀.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí, kò yẹ ká máa búra wa, kò yẹ ká máa sọ̀rọ̀ síra wa mọ́. Ṣẹ́dẹ̀ rí níbi tá a bá dé yìí, níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn justice o, tí kì í ṣe pé bóyá a kàn fẹ́ máa ṣe fracas, a fẹ́ trend, gbogbo ohun tó wà nílẹ̀ yìí, gbogbo ohun tá à ń sọ yìí, gbogbo ohun tí ó máa jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ jẹ́ kò ju wípé ká farabalẹ̀. Àìfarabalẹ̀ wa ló ń jẹ́ ká máa ṣe mistake.
Grandma Busari, àwọn náà ti wọlé láti Canada, wọ́n náà kí Precious Lọ́lí Mama.
Precious Lọ́lí Mama.
Grandma Busari àni wọ́n ṣe bẹ́ẹ̀.
Alájì, nígbà tí
Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
Àwọn náà ti wọlé. Ẹ bá wa kí Olúọdẹ of QH Radio.
Olúọdẹ Alájì.
Ọkùnrin náà kì í sí.
Nígbà tí ọ̀rọ̀ yìí tó ń jà ràìnràìn, nígbà tí Yomi Fabiyi, Mr Yomi Fabiyi, tí wọ́n jáde sí lórí ọ̀rọ̀ yìí, tí wọ́n jáde tí wọ́n ní àwọn rí 3 seconds video, àìfarabalẹ̀ so many people ló jẹ́ kí wọ́n decide wípé ok, intel sọ yẹn irọ́ ni.
Àwọn yẹn tiẹ̀ farabalẹ̀, àwọn míì mọ̀ pé òótọ́ ni wọ́n wá mọ̀ọ́mọ̀ da àwọn blogger síta pé kán lọ́ọ́ máa sọ pé irọ́ ni, kán lọ́ọ́ dànù mọ́ lọ́wọ́.
Tí bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn gangan mò ń lọ, wípé àìfarabalẹ̀ àwọn ẹlòmíì kí wọ́n gbọ́ ọ̀rọ̀ níbi tó yẹ kí wọ́n ti gbọ́ ọ̀rọ̀, àwọn náà wá ń tẹ̀lé àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ ní kinní yẹn, but wọ́n mọ̀ mọ̀ lọ da gbogbo kinní yẹn rú nítorí wípé wọn ò fẹ́ kó òótọ́ ọ̀rọ̀ jáde.
Àwọn ò jẹ̀bi.
Bí àwọn blogger tó fọ́n síta ṣe ń pé ẹlòmíì wà tí pé tó bá ti gbọ́rọ̀ lẹ́nu blogger, òun máa rò pé ẹni yìí èèyàn dáadáa ni, á dẹ̀ fẹ́ believe nǹkan tó ń sọ.
Alhaji.
Wọ́n wá kẹnu bò ó, táṣìírí ò bá padà tù ú sìn pé à ọ̀rọ̀ tá a sọ pa Yomi Fábíyì jò ní o, ẹ̀ àfiparọ́ mọ́ ni o.
Ṣẹ́rí àǹtí
Àǹtí Bukky.
Àǹtí Bukky Jesse.
Kò wá ṣàwọn nìkan, èrò pọ̀ rẹpẹtẹ tó jẹ́ blogger tó ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe rí Ṣẹ́rí, tó bá fẹ́ béèrè àwọn tí wọ́n tó bá fẹ́ sọ, tó bá fẹ́ dárúkọ àwọn tí wọ́n front justice for Mohbad yìí.
Ẹ bẹ́ẹ̀ nínà àwọn ọjẹ́ kókó. Ọ̀dẹ́ ọjẹ́ kókó.
Alhaji, ẹ jẹ́ ohun tí mo fi sọ pé ká máa farabalẹ̀ ni wípé ọ̀rọ̀ yìí ó ti ta kókó gan.
Ó ta kókó.
Lójú àwọn tí ó ní ojú irú tàwa yìí, tá a bá sọ pé ó ta kókó, tá a bá sọ pé ó ta kókó, irọ́ ni, torí pé àwa mọ ibi tí ọ̀rọ̀ wà, àwa mọ ibi tí ọ̀rọ̀ já sí. But àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́, Alhaji, but wọ́n decide wípé àwọn o, wọ́n fẹ́ dárúgúdù sílẹ̀.
Olórí ayé kò tó, ẹ káàbọ̀ sórí ètò.
Torí pé wọn ò fẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ. Òun ni ọ̀rọ̀ Mr ní ọ̀rọ̀ àti Bukky Jesse.
Grandma àfin, akínyín pé ẹ káàbọ̀ sórí ètò. Ǹjẹ́ ẹ pé grandma àfin, yàtọ̀ sí pé a ti kí grandma àfin káàbọ̀, wọ́n tún wá ní ká bá wọn kí ẹlẹ́gbàá àgbà àti Yéèkìtì.
Àti Yé Èkìtì.
Wọ́n làwọn ò fẹ́ wàhálà.
Wọn làwọn ò fẹ́ wàhálà ni.
Tó grandma àfin, mo ti bá yín kí wọn o, ẹ káàbọ̀ sórí ètò wa.
Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká ní pé àǹtí Bukky Jesse, ká ní pé wọ́n dúró lórí justice tí wọ́n ń wá lóòótọ́. Èmi ò ní wọn wá justice o.
Wọ́n tiẹ̀ wá try.
Alájì ẹ.
Ǹjẹ́ ó ń lè bí ẹ ti ba ọ̀rọ̀ jẹ́ òjú pé wọ́n ti rí pé bàbá Mohbad ti dọwọ́rú tipẹ́.
Tipọ̀, that is it.
Wọn bá ti sọ fáyé.
Òun ni mo sọ pé ká ní pé wọ́n dúró lórí justice yìí bó ṣe yẹ kó dúró lé lórí.
Wọn bá ti sọ fáyé.
Ókè ń sìn, ókè ń sìn, irú ojú wo ni wọn ò bá máa fi wò wọ́n? Ṣé wọ́n believe pé táwọn bá sọ eléyìí lénìí, tó bá di lọ́la, tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, àwọn tútù lè jáde láti wá amend ẹ̀? Níbi tẹ́ ẹ ti mọ̀ wípé no matter how the case may be, ẹ̀ ń fún àwọn èèyàn ní information. Ẹ̀yin lẹ sọ pé Adégún lánàá, ó tún wá dé ní, ẹ tún wá sọ fún wọn pé Adé ògún mọ́. Sẹ́yìn ò farabalẹ̀ wo adé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Sẹ́yìn ò farabalẹ̀ wo adé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́lẹ́ bá mọ̀ wípé no matter how the case may be, ọ̀dọ̀ yín ni kí gbogbo kíní máa fọ́ sí? Ẹ̀yin kan lẹ ti rubbish ntí Mr. Yomi Fabiyi gbé wá, 3 seconds video, ẹni irọ́ ni, irọ́ ni, ẹ wọ́n fẹ́ jalè ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wọ́n fẹ́ kówó ni.
Ọ̀gá, ọ̀gá.
Ẹ rubbish ẹni ẹlẹ́ni látòkè délẹ̀.
Bọ̀tán náà padà wá jáde, wọ́n wá sọ pé obìnrin kan mi mọ́tàn porúkọ ẹni yẹn.
Ẹ wá sọ
wọ́n lẹ́ni yẹn ló ṣe àwọn lọ́nà pé ló parọ́ fáwọn tán náà fi tẹ̀lẹ́nu ẹ̀.
Alhaji, definitely wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe nìyẹn. That is how I'm going to put it, because mo ń try láti wo bí mo ṣe lè gbé ọ̀rọ̀ yẹn kó má dàbí pé à ń ta àbùkù, mò ń ta àbùkù, kí n sọ ní sọ wípé mò ń ta àbùkù bá wọn, but bí mo ṣe lè sọ ni wípé á jẹ́ pé wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Tọ́ba máa sọ wọn ní investigative journalist kan làwọn and all those things. Kí ìgbà tẹ wá jáde ní tẹ wá ní èèyàn kan ló ṣì yín lọ́nà, ó dàbí ìgbà tó yẹ pé kẹlẹ́ ń ṣiṣẹ́ fún TV station àbẹ́ ń ṣiṣẹ́ fún radio station kan, kẹ wá lọ sọ wípé ẹ gbọ́ lára ẹ lọ ṣe investigation kan, wọ́n sọ fún yín pé èèyàn báyìí ló ṣe nǹkan báyìí, ó wá dọ̀la, ẹ wá tún wá sọ, ẹ tún wá wá pé èèyàn yẹn kọ́ ló ṣe. Sẹ́yìn ò ṣe investigation ti yín dáadáa ni? Kí dẹ̀ ló fà á? Òun náà ni wípé àìfarabalẹ̀ one, two, àìgbà fúnra wa, àgbà fúnra wa, nítorí wípé tí ọ̀rọ̀ yẹn ò bá ti jáde látọ̀dọ̀ mi, then anything tẹ́ bá gbọ́, irọ́ ni. Tó fà á nìyẹn. Ọ̀dọ̀ mi ni kò ti kọ́kọ́ gbọ́ nǹkan báyìí, ọ̀dọ̀ mi ni kò ti kọ́kọ́ ṣe. Òun ni mo fi sọ pé QH Radio lórí Justice for Mohbad, ẹ̀fẹ́ ni tí ò bá farabalẹ̀, tí ò bá yé, tí ò bá farabalẹ̀ gbọ́ àwọn analysis wa, and àwọn míì náà dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé òótọ́ ọ̀rọ̀ nìkan tá à ń sọ, àmọ́ wọ́n kàn fẹ́ try láti rubbish n tá à ń sọ.
Ó máa ń ṣẹlẹ̀ náà, ṣebí rẹ̀ ti ṣẹlẹ̀ sára náà, tó jẹ́ pé àsìkò gba tá a rò pé ẹ̀yin ayé ẹ wá o, Nǹkan kan lọ ní abẹ́nú tí ẹ mọ̀ o. Bàbá Mohbad, bá a ṣe nífẹ̀ẹ́ wọn tó, wọ́n ti fẹ́ mọ̀ dá ọwọ́ rú o. Ṣé ẹ mọ̀ pé kíní yẹn kùn kan tí kíní yẹn ó kùn kan tá a fi ń níyì lọ́wọ́ àwọn tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń fẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn
Inú wọn dùn pé àwọn QH wọ́n ti aláàtà, àwọn ti pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kádà tó sọ̀rọ̀ yẹn jáde, bàbá Mohbad lákòókò bá sọ̀rọ̀ underground, bàbá wọn ni ẹ ti ń change o, ẹ ti ń yí padà sí tá a fẹ́ o. Ìgbà tá a rí pé wọ́n rí, wọ́n gbọ́, ok, a jẹ́ pé wọ́n tí wọ́n dúró tì wọ́n tí ipá àdá dẹ̀ sọ fún wọn. Ká tètè lọ sọ fún wọn. Akínmọ̀mọ́ yanyan yanyan wà pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, Alájì. Òun ni mo fi ń like wa lórí ìkànnì yìí pé nǹkan tá a bá gbọ́ tí a bá tí ì fi ara balẹ̀ ká ṣe investigation, ká wo ibi tó dé, ká mú òótọ́ ọ̀rọ̀, a ò ní gbé wá. A kò lè sọ fún yín pé a gbọ́n pé báyìí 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 o, àmọ́ a ò tí ẹ worú ọjọ́ kan tí nǹkan kan ṣẹlẹ̀, tá a gbọ́n pé ọba kan kú. Nígbà tá a gbọ́ pé ọba yẹn kú,
Ok, mo rántí ọjọ́ sí.
tí wọ́n ní breaking news, a ti rí now, a ti rí ní one or two places.
Tó bá jẹ́ pé kákan fẹnu sọ lásán ni.
A lè fẹnu sọ, but Alájì ní ẹ jẹ́ ká confirm ẹ̀ bóyá òótọ́ ni.
Kódà ga ti gbọ́ lóbi ìwé ìròyìn tó jẹ́ pé.
Bẹ́ẹ̀ ni, níbi ìwé ìròyìn tó jẹ́ wípé kínní, Alájì nínú ẹ ní sùúrù, irú ọba yóò lè kú kí a máa gbọ́ so many things. Ó dà, ẹ jẹ́ ká ṣe investigation, tábà sọ lé ní àsọ lọ́la. Nígbà tó dẹ̀ máa fi dọ̀la yẹn, a gbọ́ pé bàbá ń jẹ bàbá ń jọkà láàfin ni.
Kódà wọ́n jẹ́ òun.
Káwa náà ti wá gbé, ká ti wá bá wọn spread ẹ lọ. Ẹnu wo la fẹ́ fi wá sọ wípé à ẹni tá a sọ pé kú lánàá o, kò kú mọ́ o?
Ẹ má bínú, àná kò kú mọ́.
Òun ni mistake tí most of àwọn bloggers tó wà lọ́ndà Justice for Mohbad tí wọ́n ń ṣe. Tẹ bá gbọ́ nǹkan, ẹ farabalẹ̀ kẹ́ ṣe. Lóòótọ́, ẹ lè wo pé bóyá kì í ṣe iṣẹ́ yín láti ṣe investigation tí yín ní kẹ́ broadcast, but ṣe mọ̀ pé ń ba brand ara yín jẹ́, ẹ dẹ̀ ń ba so many things jẹ́, ẹ ń ba reputation ara yín jẹ́. Ok, àti Bukky Jesse tí wọ́n bà reputation Yomi Fabiyi jẹ́ ń gbà yẹn, wọ́n bà reputation Mr. Yomi Fabiyi jẹ́ pé irọ́ ló ń pa o, gbogbo tó ń sọ o, wọ́n fẹ́ fi jalè ní o, wọ́n fẹ́ fi gbá àwọn èèyàn ní o, 3 seconds video yẹn ò rí bẹ́ẹ̀ o. But nísìn, you are the same person tó wá jáde nísìn pé òótọ́ ni o. Ṣé ká fi tọmọlúàbí kún, ká yọ tọmọlúàbí kúrò ńbẹ̀? Ṣé ó pọ́n yín gan lé fúnra yẹn, Alájì? Tàbá wò dáadáa, ṣó pọ́n wọn lé gan fúnra ra wọn?
N tó kàn dùn ẹnìkan.
A dẹ̀ tún ní so many people of them tó jẹ́ wípé sẹ́rí ẹlòmíì ò lójú tì náà.
Bẹ̀tẹ̀ irú tí àǹtí Bukky Jesse, wọ́n wá ní àwọn ti ṣàlàyé pé obìnrin kan ni wọ́n ní ó sọ fáwọn tán náà fi tẹ̀lé.
Alájì. Alájì.
Mi ìrántí orúkọ obìnrin yẹn.
Alájì, ṣé kò sí so many news tẹ́ gbọ́ ni? Àìmọye link tó send sí yín, Alájì, tẹ́ tó máa forward àwọn míì gan sí wá sí pé ẹ verify kíní ìwò.
Àní ẹ lọ check dáadáa.
Ẹ lọ check ẹ dáadáa o. Ah, ọjọ́ kọ̀ọ̀kan la gbọ̀n lèmi àtàyè gbọ̀n débi báyìí, ayé bọ̀bọ̀ tájọ́ gbọ̀n débi báyìí pé Alájì àgbọ̀ kíní kan báyìí tẹ́ni nù, ẹ fẹ́ confirm ẹ̀. Nígbà tẹ́ dẹ̀ pé ẹni kò rí bẹ́ẹ̀ o.
Mo níṣẹ́ ti rí àǹfààní tó wà nínú kéèyàn máa ṣe sùúrù.
Kí o máa ṣe sùúrù Kó tó gbọ́rọ̀ jáde.
Kó tó gbé ọ̀rọ̀ jáde.
Ká nípa ẹ̀yin náà ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ kọ́ ní ẹ jẹ́ ká tètè sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹnu wo la fẹ́ máa fi tún wá tún gbogbo kinní yẹn ṣe?
Ó bá ti dijọ́ kejì, àbá tó padà dé. Ẹ̀yin yẹn má bínú àná o, a ṣe mistake ni o.
Credibility yẹn dẹ̀ ń lọlẹ̀ nìyẹn. Òun la ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká farabalẹ̀. Tó bá jẹ́ pé justice for Mohbad náà là ń jà fún lóòótọ́, there are so many things tó yẹ ká farabalẹ̀ fún, ká lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ká dẹ̀ lè mọ òdodo. Meanwhile, lórí ọ̀rọ̀ ti Mr. Yomi Fabiyi, ẹ dẹ̀ mọ̀ pé òdodo ni, ẹ mọ̀ wípé òdodo ni, àmọ́ due to àwọn nǹkan kan tó jẹ́ wípé ẹ fẹ́ try láti dọwọ́ bò, ẹ fẹ́ dọwọ́ bò so many things, ẹ fẹ́ dọwọ́ bò so many things. Alhaji, Wípé bóyá ọ̀rọ̀ ọ̀dọ̀ èèyàn kan ni wọ́n ti gbọ́, èèyàn kan ló ṣì wọ́n lọ́nà. Lọ́dọ̀ tèmi, àwáwí ni o, ẹ má jẹ́ parọ́ fún yín.
Bọ̀ wọ́n wá dárúkọ ẹni yẹn.
Alájì, ẹ gbàgbé. Alájì, wọ́n dárúkọ ẹni yẹn, wọ́n ò dárúkọ ẹni yẹn, àwáwí ni lọ́dọ̀ tèmi. Irú àǹtí Bukky Jesse lọ́ máa ní pé èèyàn kan sọ ọ̀rọ̀ kan fún wọn. Àṣẹ bí nínú nígbà tí wọ́n fi ń tako Mr. Yomi Fabiyi náà gbà yẹn, nígbà tí wọ́n fi ń tako Mr. Yomi Fabiyi gbà yẹn, wọ́n jáde, wọ́n sọ tọ́ní àwọn ti ṣe findings, àwọn àdírẹ́sì tí Mr. Yomi Fabiyi fún àwọn wípé kò tálì, pé rọ́ ni. Báwo ló ṣe mọ̀ pé rọ́ ni tí kì bá ṣe pé wọ́n ṣe investigation pé àdírẹ́sì yẹn ò tálì, pé kò sí irú àdírẹ́sì yẹn bẹ́ẹ̀, irú àdírẹ́sì yẹn bẹ́ẹ̀? Báwo ló ṣe mọ̀? So ṣerú àti Bukky Jesse lọ́ máa sọ pé èèyàn kan sọ nǹkan fáwọn, wọn ò dẹ̀ ní verify ẹ̀, wọn ò ní verify ẹ̀. Ẹ jẹ́ ká máa verify gbogbo news tá a bá ń gbọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá gbọ́, torí kò easy. Ṣẹ́rí ẹlòmíì ẹ̀ ntí àti Bukky Jesse sọ, òun lẹ́lòmíì gbé sọ́kàn di ìsìn. Alájì, òun ni wọn fi believe Mr. Yomi Fabiyi dè ní eléni, torí pé wọ́n ti gbọ́ pé Bukky Jesse sọ pé. Ṣé nígbà tó dẹ̀ ń give report yẹn gbà yẹn, ṣé wọ́n sọ wípé èèyàn kan ló sọ wípé káwọn sọ bẹ́ẹ̀? Ṣé wọ́n sọ wípé ẹnu èèyàn kan ni mo ti gbọ́ o, èèyàn báyìí báyìí ló sọ fún mi o, tí mo tèmi náà fi dúró lé lórí wípé báyìí kàṣà báyìí káwòdì o? Ó ṣe wá jẹ́ sìn lọ́wọ́ sọ wípé èèyàn báyìí ló ń ṣì àwọn lọ́nà.
But ẹbí ò sí lọ́wọ́ wọn bí ò bá síta àwọn tó lọ́mọ.
Bí ò sí.
Tó ń ṣe ẹ̀wọ̀n pé tí ò bá sí pé ìjà padà ṣẹlẹ̀ láàrin àǹtí Bukky àti bàbá Mohbad, kò sẹ́ni tó máa gbọ́ àwọn àṣírí yẹn ta.
Ìsìn lọ́wọ́ believe wípé lọ́sọ̀ wa ń gbàgbọ́ pé there is 3 seconds video.
Ah, ó dùn àwọn tí Yomi Fabiyi, torí gbà yẹn ṣẹ̀gbọ́n Yomi Fabiyi gan rò pé ṣòun á jẹ́ wèrè ni. Ibi náà ni mo ti rí i, ó tún lọ sílé Mohbad pé ẹnu step yìí ni mo ti rí i, ibi báyìí ni àṣẹ wọn fọ́n blogger síta ní bóyá gbogbo yẹn lọ sùúrù bùkẹ́ sọ pé ló ń pa.
Alájì, níbi tó dé yìí ń sìn.
Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run ní parọ́ fún.
Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run lóòótọ́ o, àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run, àmọ́ níbi tó dé yìí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Tó bá jẹ́ wípé justice for Mohbad gangan náà la fẹ́, tó bá jẹ́ pé justice for Mohbad gangan la fẹ́, torí justice for Mohbad, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Tí ó bá ń lọ báyìí, a máa padà lose ẹ̀ totally. Ṣẹ́dẹ̀ mọ̀, a ti ń pariwo kínní láti bíi some few months ń sìn pé tí ọ̀rọ̀ yìí, tí awuyewuye yìí tó bá fi lè di tí ó bá le jù, ìjọba máa ní àwọn gbégi lé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn gbégi lé wípé ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Kò dẹ̀ sẹ́ni tó lè yẹ ọwọ́ ìjọba wò. Tẹ́ bá lè fẹ́ fòfin lé, lọ́ọ̀yà náà wà lábẹ́ ìjọba ni o, wọ́n lè seize license lọ́ọ̀yà o. Kò sẹ́ni tó máa fẹ́ dìde irú ẹ̀ mọ́ o. So ẹ jẹ́ ká jọ̀ọ́, ká get àwọn facts wa right, ká mọ next thing to do. Ẹ má jẹ́ ká bára wa jà lórí wípé ẹni mi ò fẹ́ bá a ṣe. Ṣẹ́rí n tó fa tọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi àti kìnní, personal issue ni o Alhaji, personal issue ló bí gbogbo eléyìí lẹ̀ o lórí case yìí, pé ó yẹ kó èmi ló yẹ kó jábọ̀ fún, ó yẹ kó fọ̀rọ̀ yìí tó mi létí kó tó dín pé nǹkan báyìí ṣẹlẹ̀, káwọn èèyàn lè mọ̀ wípé ẹnu mi ló ti kọ́kọ́ gbọ́. Gbogbo àwọn kinní yìí ló ń ṣẹlẹ̀, ló ń fa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ló ti wá di wípé tí wọn ò bá gbọ́ látọ̀dọ̀ mi, tí wọn ò bá kọ́kọ́ gbọ́ látọ̀dọ̀ mi, wọ́n ready àti rubbish Ntójú òótọ́ tó dẹ̀ lè lead wa lọ síbi tí justice wà. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, Aláàjì, kò sí ẹ̀bi lọ́wọ́ gbogbo àwọn people yìí bí ó ṣe ẹbí tẹnu tí wọn gan-an ò kò.
Ẹbí ni.
Kánípẹ́nu wọn kò ní, ta ló ń jẹ́ bloggers, ta ló ń jẹ́ individual lórí case yìí? Ká nípa àwọn ẹbí wọn, ẹbí Mohbad náà, wọ́n dúró nídúró wípé ibi tí a fẹ́ kí ọ̀rọ̀ ọmọ wa lọ lélẹ́yìí, direction yẹn everybody náà máa lọ.
Ibẹ̀ ni kálukú àdúró sí.
Direction yẹn everybody náà máa lọ. Ẹ wo of recent, wọ́n ní wọ́n pa èèyàn kan ní Àbújá ń bẹ̀ yẹn. Wọ́n mà ti lọ kó gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn.
Ìyẹn òṣìṣẹ́ tẹlifíṣàn Arise.
Television Arise.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà wọ́n adigunjalè, ṣé àwọn yẹn gborí wọn lórí méjì ni?
Ọ̀tọ̀ọ̀tọ̀ pé kò ṣe pé àwọn adigunjalè ló pa ẹni yẹn.
Ló pa ẹni yẹn bọ̀, ọwọ́ ti tẹ àwọn adigunjalè yẹn. Alájì, níbi tá a dé yìí, ó yẹ kí gbogbo wa ká mọ̀ wípé with time justice a máa rí. Àmọ́ tí a bá ṣọ́ra, a máa ṣi justice yẹn gbé síra wọn, tó lè jẹ́ wípé a máa lose gbogbo ẹ̀.
Wọ́n tiẹ̀ ti ń gbé ẹ̀yin ará lé.
Wọ́n ti ń wọ́n sẹ́rí ẹ̀. Mo máa ń like QH Radio fún nǹkan kan. Ogun àsọtẹ́lẹ̀ ni.
Kì í parọ́.
Kì í parọ́. Nígbà táwa tá a bá sọ, tá a bá sàsọtẹ́lẹ̀ yẹn, àwọn èèyàn á rí gẹ́gẹ́ bíi wípé àwa gangan là ń ṣe mistake. Àmọ́ nígbà tó bá wá yá, wọ́n máa rí i pé àṣé ọ̀rọ̀ táwọn people yìí ń sọ, àṣòótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀.
Akí Samaja pé wọ́n káàbọ̀ sí orí ètò tó. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, tá a sì fẹ́ kí ẹ bá wa pa ọgbọ́n pọ̀ gẹ́gẹ́ bí ipò tọ́lọ́run fi yín sí, torí pé àwa gan à ń bẹ́ ni, ẹ̀yin gan lẹ́gbọ́n ju àwa lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ òun náà ni pé àṣírí tó padà jáde nípa ọ̀rọ̀ 3 seconds video tí Yomi Fabiyi gbé jáde àti bíbú tí wọ́n ń bú Yomi Fabiyi, tó jẹ́ pé tó bá ti gbé nǹkan kan jáde, wọ́n á tọ̀nà ẹ̀ sí bí kán máa bú lólókó sékélé ìdíganlébè. Bóun ní ìdíganlébè ṣe jẹ mọ́ ọ̀rọ̀ justice? Ṣe bí di onídìí dádúró ni? Èwo lọ́kàn okú ẹ̀rí sékélé? Ikú tó pa Mohbad là ń wá, kí ló fà á? Ìgbà táṣìírí padà wá jáde wípé ńṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ bu láti da nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ nù. Kí ni nǹkan tẹ́ rí sí i? Ọ̀rọ̀ wo lẹ lè sọ? Ìmọ́lẹ̀ wo lẹ lè bá wa tàn sí? Òun nìkan tá à ń gbé yẹ̀wò.
Gbogbo mi lé ń kí yín o.
Ẹlẹ́ẹ̀fi kí ni mà?
Mọ́remí mèé kí gbogbo ilé.
Wọ́n lé lẹ́kì.
Elékí elé elékí.
Ẹ tún ti délé ní àbí?
Ìyá Èkìtì, ṣe ẹ Ìyá Èkìtì, ṣé ẹ ti dé sí Lẹ́kì ni?
Aláàjì. Ẹ mo ti dé Lẹ́kì Àtàjá ni mo wà báyìí. Ẹ Lẹ́kì Àtàjá mo wà.
Mọ́remí Àjàsòrò, torí Ọlọ́run.
Ẹ ṣọ́ra yín o, Ẹ sọ fún mi pé ẹlẹ́gbẹ́ Èkìtì ni o.
Mo tiẹ̀ gbọ́.
Ẹ̀yin lẹ sọ, ẹ̀yin fúnra lẹ fún
Ẹ gbé
Ọlá.
wàhálà ńlẹ̀ ẹ̀yin lẹ́gbẹ́ Èkìtì o.
Ìyá Èkìtì, mo ti rántí, kété lèmi gbọ́.
Wọn ò gbé Ẹ ò gbé.
Kété.
Kété.
Bẹ́ẹ̀ ni.
Kété, ṣé ẹ mọ ìpa tó ń jẹ́ kété ń gan-an?
Ẹ bẹ́ẹ̀ mo gbọ́ èdè yẹn.
Wọ́n gbé.
Ẹ túmọ̀ kété ń.
Èkìtì kété lẹ.
Ẹ̀dùn Ìyá Èkìtì, ṣé pé kété tún ní ìtumọ̀ kan lọ́tọ̀?
Rárá.
Èkìtì ni mo gbọ́.
Kété.
Èkìtì.
Gbogbo ló ń jẹ́ kété, gbogbo ní Yorùbá, Èkìtì ní kété.
Mo mọ̀ yẹn, mi fẹ́ sọ fún yín ni, èmi náà mọ̀ pé gbogbo ni.
Ẹ wá wọ́n sí gàrí kan. Mo kí Aláàjì, mo kí ayé bọ̀bọ̀, mo kí Jídé.
Yes ma.
Mo kí ìyá wa Big Lolly Mama.
Mama.
Mo kí yèyé atáyé ṣe. Mo kí ìyálòde. Mo kí ìyá wa senior prophetess.
Mama J.
Ẹ̀jẹ̀ Mama J. Mo kí Sànú wa. Mo kí ẹlẹ́gbọ́n àgbà. Mo kí ayé kò tán. Mo kí yányán wà, mo kí yányán tù, mo kí àǹtí Mẹ̀dínà.
Olúọdẹ.
Mo kí grandma àwọn àfín. Mo kí grandma. Mo kí great grandma. Mo kí gbogbo wa lápapọ̀.
Àwa nìyẹn o.
Mo kí ọmọ jagun. Mo kí ọmọ jagun. Mo kí àwọn alájà alájì tó wà láàrin wa. Mo kí àwọn alájà alájà tó wà láàrin wa. Mo kí gbogbo kìrìsìtẹ́nì tó wà láàrin wa. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad, èmi ò tẹ̀ lẹ́jọ́ rò tó pọ̀ mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mo ti sọ fún yín lọ́sẹ̀ tó kọjá pé 21,000 àti 21 million ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún. Ẹ̀ẹ̀mejì náà dẹ̀ ló fún lówó yẹn. Ó kọ́kọ́ fún ní 60 million, ó tún padà wá fún ní 5 million. Mo sọ fún yín, mo ló ti ṣu ságá lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé kò lè débẹ̀ mọ́, pé ṣé wọ́n fowó ìṣèràn wọn ni. Èmi náà á tún bá Prime Boy bẹ̀bẹ̀ káwọn èèyàn. Prime Boy ó ti sọ wá da ẹbí ẹ̀ gẹ́gẹ́ bí Mohbad ṣe sọ gbogbo àgbáyé da fámìlì ẹ̀. Ṣé Prime Boy bó ṣe wà yẹn, kò tí ì mọ nǹkan tó ń ṣe o, kò mọ nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó ń ṣe sọ yẹn báyìí, bó ṣe sọ̀rọ̀ yẹn, ó kàn ṣe bí bóyá òun fi ń yọ̀ sí gbogbo wa lọ́rùn ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọdé kò lè ṣá láì máa ṣọmọdé, ẹ̀jẹ̀ ọmọdé ti wà lára ẹ̀. Kí ni èjì wọn? Èmi náà mo bá bẹ̀bẹ̀ ká má tẹ̀ mẹ́nu lọ bẹ̀ yẹn, ká má jẹ́ kí ìṣòro ẹ̀ máa di púpọ̀. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ Mohbad yìí, mo gbogbo ìgbà mo máa ń tẹnu mọ́, ọ̀pọ̀ àròyé ò kágbọ̀n. Afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Nǹkan tá a bá fẹ́ ṣe òun ní kẹ́ jẹ́ ká ṣe. Tó bá sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ la máa padà sí, ká padà sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ ẹ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá dẹ̀ lè gbà wá wọlé mọ́, tó bá jẹ́ pé a máa gba lọ́ọ̀yà tiwa lọ́tọ̀, ká gba lọ́ọ̀yà tiwa. Tó bá pẹ́ tá a bá kí fíná mọ́ ìjọba Nàìjíríà tó bí àwọn lójòkó lórí ọ̀rọ̀ yìí, akàntẹ́ ẹ̀gbọ́n ti pa àwọn fámìlì yẹn, wọ́n ti yan olórí burúkú, wọ́n ti yan olórí burúkú dànù ní tiwọn. Kórí burúkú wọn kó dẹ̀ máa tẹ̀lé wọn káàkiri báyẹn. Bẹ̀tẹ̀lẹ̀ eléègan táwọn ìjọba Nàìjíríà ń ṣe níbẹ̀ ló ń gbóhùn. Ebi àwọn ló lọ wó òkú Mohbad. Kí ló wá dé tí gbogbo wọn wá dákẹ́ rọ́rọ́? Tí gbogbo wa bá wọn tọwọ́ bọ̀, àtàwọn tó wà nídìí ẹ̀ o, àtàwọn tó mú àwọn tó mọ́lọ́pàá dání. Wọ́n mi rò pé gbogbo wọn yẹ kó lè ju gbogbo àgbáyé lọ o.
Bẹ́ẹ̀ni.
Torí àwa náà ló ṣàyàn wọ́n sípò. Tó bá dẹ̀ jẹ́ pé orí 3 seconds fídíò tí Yomi Fábíyì rí la fẹ́ ṣiṣẹ́ lé lórí, kẹjẹ́ ká ṣiṣẹ́ lé lórí, torí evidence kan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
CCTV wà ń bẹ̀, bá a ṣe lè track fóònù Mohbad, gbogbo wọn yẹn ló wà ń lẹ̀. Kẹjẹ́ ká ṣiṣẹ́ lórí gbogbo ìyẹn. Kìtẹ́ ṣe ká máa pa á tó, ká máa pa á tó, ká máa pa á tó lójoojúmọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, torí wọn ní kinní ti lọ sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí pé kí bàbá Mohbad wá sọ̀dọ̀, pé bàbá Mohbad lòun pẹ̀lú ẹ lọ́rọ̀. Bàbá Mohbad ti ṣu sága lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n rí nǹkan tó tìyàn lójúgo lè lọ. Ìtìjú náà ò lè jẹ́ kí bàbá Mohbad padà sàbújá mọ́. Ìtìjú. Ẹ jọ̀ọ́ aláàjì, mo ti sọ àwọn tẹ̀lé pè kẹ́kẹ́ irú àwọn arífá ńlá gbogbo yẹn, gbogbo wọn kẹ́ pé gbogbo wọn mọ́ra. Kájọ mọ̀ bá ṣe máa ibi tá a bá máa ọdún míì tún ti ń lọ lórí ọ̀rọ̀ case ilé eléyìí o.
Bẹ́ẹ̀ni.
Bójú ṣe é mọ́ lójúmọ́ tọ̀sẹ̀ǹsẹ̀ tóṣù oṣù ń parí o, bẹ́ẹ̀ là ń súnmọ́ ọdún tọ́dún súnmọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kákan máa rojọ́ lójoojúmọ́ yìí. A mọ̀ pé ara ẹ̀ náà ní o, ṣùgbọ́n ìgbésẹ̀ ní láti tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn o. Ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sílẹ̀ ní nìyẹn o.
Ẹ ṣeun. Mọ́remí Àjàṣọ.
Lẹ́ẹ̀kan mo kí gbogbo eré, mo kí gbogbo èmi nìyẹn o. Mo mọ̀ pé ẹ ti gbọ́ èmi nìyẹn.
Ẹ tí gbọ́, kò tí ì dùn.
Mo kà á wọ̀nyí.
Kò tí ì dùn bá a ṣe tí ì gbọ́ tẹ́lẹ̀.
Ìyá Èkìtì.
Èmi nìyẹn o. Ẹ ṣe pètò, ẹ má bẹ ẹ má bẹ.
Yes,
Ẹ káàsán, Aláàjì.
Ẹlẹ́gbàgbà of the universe.
Àwa nìyẹn o.
Wọ́n tiẹ̀ láwọn ará àdúgbò tí ń sá fún yín báyìí. Wọ́n lè ti gbowó ta, gbowó ta, gbowó ta, àwọn èèyàn sá kiri báyìí ni.
Aláàjì, ọmọ mọ́mì ni mí o.
Ah, òótọ́ ni.
Mo kàn fojú
Ẹ fojú jẹkùn ní.
Mi lè pẹ́ o.
Ah, àwọn ẹran tí ń sá fún yín kọ́.
Mo kàn kọ̀ wọ́n sí ni, kọ̀ wọ́n sí ni mo dẹ̀ yé chicken.
Ibẹ̀ náà lówó ta ti máa bẹ̀rẹ̀ inú wọ̀sí náà ni.
Àánú Aláàjì, mo sọ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kí yín o.
Ah, mo kí gbogbo ilé, mo kí ìyàwó ìyá ẹgbẹ́ QH Radio, mo kí Lọ́lí Mama, mo kí Queen Lọ́lí Mama, mo kí ìyá rere, mo kí God Sent, mo kí Big Lọ́lí Mama, mo kí Ginger, mo kí ìyá olórí rẹpẹtẹ. Mo wá tún wá kí ìyá gbogbo àwa boys àti men àti women ní QH Radio. Mo kí wọn.
Ọ̀nà
Mo kí wọn nìyẹn, torí Aláàjì, tó bá ní ká máa sọ, àlè sọ tán.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbẹ̀rẹ̀ rí voice note dájú wa kan náà tún send láti Amẹ́ríkà.
Ẹ tí wọ́n kódà the funnest part ni pé The funnest part ni pé gbogbo time táwa ń play ẹ kínní yẹn, àtọ̀rọ̀ tí bàbá tí ó sọ láti Philadelphia sọ, Lọ́lí Mama gan tí wọlé gbà yẹn, wọ́n ṣe wọlé after ìgbà tá a play gbogbo àwọn voice note yẹn ni.
Ṣé mo ti sọ́rí tí tí Mr. Seun pè lọ́wọ́ mi.
Bọ̀ mo mọ̀ pé tó bá bẹ́ẹ̀ ni tó bá tó rí.
Ìyá máa padà tún tó wò ó máa padà tún wò ó. Ṣẹ́ni jẹ́ mọ̀ pé nǹkan tí dájú wa yẹn sọ, Mr. Seun náà ti bi mí rí pé ṣé mo ṣúọ̀ pé èèyàn ní Lọ́lí Mama ṣá. Wọ́n ti bi mí tipẹ́tipẹ́.
Èèyàn ni wọ́n, ìgbà tó yẹ pé àwa presenter ní èèyàn ni wá, àwọn ìpè kápẹ́ wọn ìṣe èèyàn ni presenter náà ní jẹ́ èèyàn, àbúyá lùjẹ̀nù làwọn náà bá jẹ́.
Alájẹ́ mọ̀ pé ó máa ya ọgbọ́n lẹ́nu náà pé ṣe bí iṣẹ́ owó iná ni gbogbo wa jọ ń ṣe, ṣebí àwọn tàti wà Nàìjíríà ti mọ̀ pé inú dẹ́kùmágolo la wà Nàìjíríà.
Ìyẹn Mr ṣebí Mr Seun ẹ Jagun, Mr Seun náà bí yín àbí?
Bẹ́ẹ̀ ni.
Agége lọ̀gá wà.
Àwọn ọlọ́bí, bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́bí mi léèrè yẹn ó ti pẹ́. Mo send ẹ̀sẹ̀ sí yín as voice note náà pé ẹ wò nǹkan tí Mr. Seun tajọ sọ lórí ọ̀rọ̀ lórí mama o. Ọlọ́run kan máa ń rò pé ìyá yìí ṣá ẹ tún wá wo daddy tó tún send láti Amẹ́ríkà ní òkúta náà tún send, because a máa jókòó, a máa rò náà pé ah, pé irú èèyàn báyìí náà, tó bá rẹ̀ tó wá sọ pé bóyá à ń kí wọn jù àbá à ń dúpẹ́ jù, ẹ wò, ẹ má fún ọ̀rọ̀ yẹn relevant.
Àmọ́ inú mi tiẹ̀ wá dùn Inú mi tiẹ̀ wá dùn pé àgbọ̀rù nǹkan yẹn mọ́, kò sẹ́ni tó ń sọ bẹ́ẹ̀ mọ́.
máa ṣe tiwọn. Ẹ àti ẹ̀ lè gbọ́ mọ́, because àwọn náà ń gbọ́ rédíò yìí, wọ́n dẹ̀ ń rí bó ṣe ń lọ.
Ẹ rí i pé nígbà tá a parí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan la fi ní tó kùndùsì rèé fún Lọ́lí Mama.
Kùndùsì fún yín.
Bẹ́ẹ̀ni. So mo kí wọn, mo tún kí wọn kí lẹ́ẹ̀kan sí o lápò ọ̀dọ̀ mi bí mo kí wọn on behalf of me and my family. Ẹ jẹ́ kí n sọ òyìnbó láàrin yẹn. Mo kí Lọ́lí Mama, mo kí Big Lọ́lí Mama, mo wá tún kí ìyá wa, ìyáàfin Monica kí pẹ̀lú ìyá Táìṣe. Mo kí àwọn náà o, mo kí wọn, wọ́n ṣeun o, wọ́n ṣe wọ́n ọkùnrin àtúntì.
Yèyé yèyé Àtọ́ ayé ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ kú àtìlẹ́yìn. Mo tún wá kí grandma àfín.
Grandma fún.
Wọ́n ti kí mi, èmi náà kí wọn padà. Bàbá kì fáwọn ara ti kì fáwọn padà.
Àbí tẹ́ ẹ̀ bá kì fún ẹlẹ́gbọ̀n àgbà.
Ìyá mi náà
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà ló kí padà torí pé òkè òkè ní góbẹ́ẹ̀gì ń ru sí.
Alhaji Pepsi ni.
Ní báyìí.
So mo kí wọn, mo kí wọn. Mo wá kí senior prophetess Mama J, mo kí àwọn náà. Mo lè dúpẹ́ lọ́wọ́ pé fún àmọ̀ràn tó tún fún wa ní ẹbí kí oṣù pé ká má gbàgbé Prime Boy. Mo kí wọn, wọ́n kú ìfọ̀mù ènìyàn ṣe. Ọlọ́run á máa dúró tì wọ́n. Mo wá kí ìyá Èkìtì, mo kí wọn o, mo kí ìyá Èkìtì, ìyá mi dáadáa, mo kí wọn. Mo kí Ìyálòde, mo kí San, mo kí Yányán one, mo kí Yányán two, mo kí grandma àwọn boys, mo dẹ̀ kí ìyá àwọn boys àti mọ́dì náà, mo kí àwọn náà. Mo kí everybody lápapọ̀. Aláàjì, àwọn tí mi ò bá dárúkọ wọn, ẹ má bínú sí mi o. Ẹ á ti pọ̀ jù, wọn bá ti ń bá rántí náà ni. Mo kí everybody. Ṣé wàá rí Aláàjì, ọ̀rọ̀ tẹ́ gbé wálé ni, inú mi dùn pé ẹ treat ọ̀rọ̀ yẹn, inú mi dùn gan. Bọ̀ síbi tẹ́lẹ̀ tí máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi ni pé, ṣe rí, ẹ mọ̀ pé voice note tí mo send sí ìjẹta tẹ́ play, mo sọ ń bẹ̀, mo ní bàbá Mohbad ò fura pé gbogbo àwọn tí wọ́n tó ń rally round wọ́n sìn, most of them were sent to bring Baba Mohbad down. Ṣùgbọ́n tí èṣù bá fẹ́ múyàn àbí tí èṣù bá fẹ́ jẹ́ kéèyàn kọsẹ̀, nǹkan méjì ló máa ń rán wá: owó àtobìnrin.
Into instrument tẹ́sù máa ń lò nìyẹn. Tẹ bá rí ọ̀rẹ́ méjì tí ẹ pé àárín wọn gún, tí èèyàn kankan ò rí àárín wọn, tí èṣù bá fẹ́ dà àárín wọn rú, á ti owó sí i àbí kó ti obìnrin sí i. Nǹkan tí wọ́n ń lò fún bàbá Mohbad, because wọ́n ti rí wọn tán. Now, ibi tí mò ń lọ rèé. Aláàjì, mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Máà tí wọ́n ń pè ní Ọ̀túnba Awópẹ̀tù tó máa solicit fún mi, máa láriwo wèrè kan báyìí, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni, Ọ̀túnba.
Tí irú máa yẹn bá wá pè yín, Aláàjì, lẹ́nìí, tí irú máa yẹn bá wá pè yín pé, "À, Aláàjì QH o, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń rí yìí o, à mò ń mú àwọn Wùnmí ní gógó ni o, èmi àti ẹ jẹ́ mo ti mọ solution sí nǹkan tó wà nílẹ̀ yìí o." Aláàjì, láàrin èmi àti yín, ṣé ẹ máa believe irú ẹni yẹn?
Ẹ ń pé èèyàn máa ka ọ̀rọ̀ ẹni yẹn kún ọ̀rọ̀ èṣù. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ń bá fẹ́ bẹ́sù jẹun, síbi rẹ̀ gbọ́dọ̀ gùn?
Bẹ́ẹ̀ni.
So kápẹ́ síbí mú kan kékeré ni mò ń lò tẹ́lẹ̀, èèyàn láti lọ gbẹ́ ní ńlá tó gùn.
Èèyàn lọ rọ́ ńlá ni.
Èèyàn dà. Now, the same thing ló ṣẹlẹ̀ sí Bukky Jesse. Ṣẹ́rí woman tó ń pè ní Bíọ́dún Lawal?
Ẹ̀hẹ́n, bí ọdún àwọn ni wọ́n porúkọ ẹ̀.
Woman yẹn, bẹ́ẹ̀ ni, woman yẹn, King Mohbad àti àdúrà sílé tí everybody mọ̀. Á dẹ̀ mọ̀ pé ìyá Mohbad, àdúrà àti Wùnmí, wọn ò fijọ́ kan fẹ́ wá justice fún Mohbad, kò sí kan tó kàn wọ́n. Now, Bukky Jesse, ìwọ as agbẹnusọ fún bàbá lọ́ba tó ń wá justice, Bíọ́dún Lawal wá pè ẹ́ wípé nígbà tí Yomi Fabiyi lọ sí estate Mohbad o, wípé ìwọ ni o lọ bá Yomi Fabiyi, ló fi gbogbo bí bó ṣe máa rìn ló fi hàn Yomi Fabiyi, wípé kí Bukky Jesse má dá Yomi Fabiyi lò, gbogbo nǹkan tó ń sọ tó ń ṣe yẹn, gbogbo CCTV camera yẹn o, wípé kò rí kankan o, kò bá nípa kankan sọ̀rọ̀, irọ́ ló ń pa o, ó kàn fẹ́ fi generate owó ni. You as a true justice seeker tó dẹ̀ ti mọ̀ pé the same this Bíọ́dún Lawal ló ábọ̀ ìyá Mohbad àti àdúrà sílé, ó dẹ̀ tẹ̀lé nǹkan tí ẹni yẹn sọ. Wọ́n bà CCTV camera yẹn jẹ́. Same Bíọ́dún Lawal ní Mr. Muyiwa send nọ́mbà tí Fábíyì send sí Muyiwa. Same Bíọ́dún Lawal ni Muyiwa send nọ́mbà yẹn sí o, tí wọ́n fi lọ́n threatening ẹni tí ó fẹ́ àsìtì wọn neighbor yẹn. Ẹ máa wọ̀rọ̀ yẹn o. Now, and you are telling me kí bàbá Mohbad ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ yìí? Wọ́n bà CCTV camera jẹ́. Bíọ́dún Lawal pé Bukky Jesse, ó parọ́ fún Bukky Jesse náà dẹ́ tún so low, ó follow ọ̀rọ̀ ẹnu Bíọ́dún Lawal tó ti mọ̀ kẹ́ni yìí, àwọn àti justice ló wá bọ̀ sílé. Ìyẹn lọ. 3 seconds video tún wá jáde. The same Bíọ́dún Lawal yìí ló tún pe Bukky Jesse wípé kó má fún bóyá Fábíyì ti wà ń ta pẹ̀lú 1 3 seconds video, pé irọ́ ni o, wípé kó má fún kíní relevance, kó lè bọ́ta, kó lọ debunk kíní ẹ̀ pé kò rí ni o. Òun tún tẹ̀lé ọ̀rọ̀ same this Bíọ́dún Lawal, and Bíọ́dún Lawal yìí, ó ń bá Fámúyìwá sọ̀rọ̀ day in, day out. Ṣe fẹ́ sọ fún mi pé bàbá Mohbad ò mọ̀ pé Bíọ́dún Lawal yẹn ń bá bàbá Mohbad sọ̀rọ̀, bàbá yẹn ló ń bá Fámúyìwá sọ̀rọ̀? Ṣe fẹ́ sọ fún mi pé bàbá Mohbad ò mọ̀ pé Bíọ́dún Lawal ló ábọ̀ àdúrà àti ìyá ẹ̀ sílé? Irú ẹni yẹn wá fún yín ní wrong information against Yomi Fabiyi, ẹ dẹ̀ wá tó wá ń tẹ̀lé irú ẹni yẹn, ẹ wá publicize ẹ̀ pé Yomi Fabiyi is a scammer. Bàbá náà fúnra ẹ̀ tún jáde wípé 3 seconds video yẹn, pé irọ́ ni, pé old video ni.
Ó ga o.
Ẹ wo gbogbo damage kan ti ṣe. Now, trailer wá gbà àárín wọn kọjá. Tó gbà pé trailer tó gbà àárín wọn kọjá ló mú Bukky Jesse jẹ́ ká mọ̀ pé bàbá Mohbad ti da ọrú láti ìbẹ̀rẹ̀ wá. Tó yẹ pé wọ́n dance to Bukky Jesse's tune tí trailer ò gbà àárín wọn kọjá. Ṣé mọ̀ pé àní mọ̀ pé ibùdó kí oṣù kan tó tètè sọ jí pé bàbá yìí ti ń dáwọ́ rú? Ṣé mọ̀ pé ó ti pẹ́ tí bàbá ti ń dáwọ́ rú káwá tó mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń dàrú káàgán tó mọ̀.
Bọ̀ nítorí pé àwa wà so vigilant, Àdẹ̀wà upright la fi tètè tún fura pé àmọ́ èyí ti ń yẹ.
Justice la dẹ̀ wá.
Yẹ láti onset wá, tó dẹ̀ ti hàn sí Bukky Jesse láti lẹ̀ wípé bàbá yìí yóò ṣòótọ́, òsán ó pamọ́ra. Bukky Jesse ti mọ̀ tipẹ́tipẹ́ pé 3 seconds video yẹn, CCTV camera yẹn was right. Ó mọ̀, ó pamọ́ra nítorí pé àárín wọn sì gùn, nítorí pé mò ń fẹ́, ó fẹ́ kó jẹ́ pé èmi yìí náà ní kí gbogbo ayé máa rí as number one tó máa mú first hand information jáde. Anyone else tó bá ń ṣe é, wọ́n máa rubbish ẹ ni, because kò sẹ́ni tó bá wá láti ta tó máa mú first hand information wá tí wọ́n bá bàjẹ́, tó bá lọ fún relevance ibi tí wọ́n fẹ́ kọ́ túṣu sísàlẹ̀ kòkò dé, wọ́n á tún kọjá bẹ̀.
Wọ́n á tún kọjá bẹ̀.
Tó bá wà ní wìdí ara wọn, tó bá wà ní wìdí ara wọn, wọ́n á gbé wò, wọ́n á gbé sókè, wọ́n á gbé sára kókè, ẹ ká wéèfì ibà ibà ní kẹ́yẹ́ ká lọ. But náà tí tírélà tí wọ́n á gba àárín wọn kọjá, wọ́n jẹ́ ká mọ̀ pé àtìlẹ́yìn bàbá Mohbad ti ya, ó tẹ̀sẹ̀ kẹrẹ̀ pé kò wá justice. CCTV camera ó tún jẹ́wọ́ nísìn, 3 seconds video ó tún jẹ́wọ́. Òkè ṣé gbogbo ẹni tẹ̀ tí wọ́n á fẹnu ba bá bí ìjẹ́ tẹ́tí fẹnu bàjẹ́ dé, ṣé ẹ lè fẹnu tún sí padà síbẹ̀? So this is what we have been saying. Tí wọn ò bá allow àwọn anti-justice kan wọlé, the same Bẹ́rù làwa yìí, Rich Grace ó gbowó lọ́wọ́ Bẹ́rù làwa o, tó lóun tó kó ti bá pẹ́ everything pé òun wá justice fún Mohbad o, ó gbowó lọ́wọ́ Bẹ́rù làwa o. And Bẹ́rù làwa yìí, òun ló ń hábọ̀ ìyá Mohbad àti àdúrà sílé tí wọ́n fi sọ̀rọ̀ tó yẹ kó sọ o.
Ṣé olórin ni Bíọ́dún Lawal ni àbí blogger?
Alájẹ òun náà ó máa ń sọ̀rọ̀ social media, but kò ń sọ jáde bí àwọn Bukky Jesse báyìí, àwọn gbogbo wọn báyẹn tó ti yé yín gẹ́gẹ́ bí King White náà ṣe máa ké King White náà òun fẹ́ jáde lọ títí lórí kínní. So now ẹ mọ̀ pé people gẹ́yìn ló á bọ̀ àwọn tí wọ́n fẹ́ ká rójú tu ọ̀rọ̀ o. Ẹ dẹ̀ tún bá wọn ṣe lábẹ́lẹ̀, ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ẹ dẹ̀ yẹ kó wọ́n sáwà, ẹ wá sọ fún wa pé ẹ̀ wá justice, lọ́nà wo lẹ fi ń wá? So tá bá sì ń dúró dúró pé bàbá Mohbad ní ká máa follow pé ó ń wá justice, aláàjì wọ́n wá o. Rich Guy tún jáde lánàá pé ẹ everybody sọ pé justice for Mohbad, pé bàbá Mohbad yóò wá, pé DNA ló ń tẹ̀lé. Ó ní DNA is the number one thing tí máa ẹ máa kó kí pé justice, pé ta ló fẹ́ fún wa justice, pé but DNA àwọn lè fight fún DNA. Mo rò pé máa wo woman yìí.
Ẹ pé tó bá ti ẹ pé tó bá ti jọ jàmàlà tán, ẹ wọ́n á decide pé ìwọ lọ sọ nǹkan báyìí, lọ sọ nǹkan báyìí níta.
Bẹ́ẹ̀ ni, so ó ti hàn, but àwọn kan tó ṣọ̀tẹ́ pé wẹ́ kò jọ mí lójú náà.
Ah, obìnrin Rich Grace yẹn Obìnrin Rich Grace yẹn nìkan ní ìyẹn nìkan ní ẹ̀rí ẹ̀ máa kọ́ pé ẹni yóò lójú tì o, ìwọ tó péré pásítọ̀ jù ní.
I said yesterday. Alhaji. Alhaji Yẹrí ibi tọ́rọ̀ dé dúró báyìí, Sàlájì, bàbá Mohbad o, Rich Grace o, àti ìwọ̀n àwọn púpọ̀ náà tó yọ kó rẹ̀ mọ́sọ́lá náà, wọ́n ní 100% àwọn tí wọ́n wà pẹ̀lú bàbá Mohbad sí, 80% inú wọn, wọ́n rán wọn wá láti wá bí bàbá Mohbad dan bọ̀ sí wọn mọ̀. Just 20% ni wọ́n ń ṣe pé àwọn ń wá justice. So wọ́n ní àwọn 80% yẹn, ẹ bàbá pọ̀ ju 20% lọ. Àwọn ni wọ́n ń take lead, àwọn ló ń decide, majority carry the vote ni. Ibi sọ̀rọ̀ yẹn dé dúró nìyẹn. So business náà fi kíní yẹn ṣe for now, wọ́n fi ń cash out ni. Torí ẹ̀ náà ṣe ń fàágùn, ọ̀fẹ́ kó tètè tán lẹ̀.
Ẹ ṣeun.
Bàbá fọmọ pa wọ́n lórí TikTok, wọ́n bá bàbá yẹ̀wò every week. Àwọn tíbí náà wọ́n gbà ìlọgbó lọ́wọ́ wọn tá a sọ pé wọn ò fẹ́ kárí justice, ẹ̀dẹ̀ ní wọ́n ń wá justice lójú méjèèjì, bó lọ́ sí ń wá.
Iye bá yíyẹ ga.
So wọ́n á yẹ ní ráǹtì yẹn á lè rí. Ọlọ́run nìkan ló lè fún wa justice, àti pé tí Ọlọ́run bá ní pé o kárí ìjọba gidi tó bá wa tún fẹsẹ̀ tún gbogbo ẹ̀ka bọ̀ ní bá ṣe wà yìí, Aláàjì, ọ̀nà yẹn dí gan.
Ẹ ṣeun.
Ọ̀nà yẹn dí gan.
Ẹ ṣeun, ayé kò.
Wà á ṣe gan máa bí tó bọ̀.
Ẹ ṣe gan sir, ẹ ṣe gan. Aláyè.
A kí mọ́mì wa, a kí yèyé Abọ́bàṣèlú.
Ọ̀yẹ́ abọ́bàṣèlú.
Wòlíì Abímbọ́lá Ògúns.
Bẹ́ẹ̀ ni.
Akínwòlíì Abímbọ́lá Oguns, káàbọ̀.
Ẹ káàbọ̀, màmá.
Yèyé Abọ́baṣèlú of QH Radio.
Àdúpẹ́ lọ́wọ́ wọn.
Wòlíì Abímbọ́lá Oguns, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Tó ọ̀rọ̀ ní
Alájì.
A ti ń bábọ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tí mo rí fàyọ ń bẹ̀ yẹn ni pé tí wọn ò bá ṣọ́ra, wọ́n máa dojú justice pátápátá, wọ́n á dà bolẹ̀. Tó bá dẹ̀ tí wàá dà bolẹ̀ tán, níbo ló fẹ́ kọjú sí? Ta ló fẹ́ kẹnu sí pé kó wá jí dìde padà? Nígbà tó jẹ́ wípé gbogbo àwọn tó bá fẹ́ ṣe léyìí, ẹni rọ́ ni o. Gbogbo àwọn tó bá fẹ́ ṣe tọ̀hún, ẹni rọ́ ni o. Alájì, ní mo rántí gbà táwa náà bẹ̀rẹ̀ kínní tá a gbé jáde wípé à ọ̀rọ̀ yìí o, báyìí ló ṣe jẹ́ o, báyìí ló ṣe jẹ́ o, bàbá tí ń dọwọ́ rú o. Wọ́n pè wá láǹtí justice, wọ́n náà wá gangan là ń da gbogbo ẹ̀rú. Wọ́n náà fẹ́ control bàbá ni, nítorí pé a ti fún bàbá ní change díẹ̀, àwa fẹ́ máa control bàbá. Kí la fẹ́ máa control wọn fún?
Ẹ̀rí táwọn ò dáhùn, ẹ̀rí táwọn ò tiẹ̀ dáhùn pé because ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò lè sí.
Ṣé nínú àwa àtàwọn tó wà lẹ́ǹsìn, báwo ló ṣe lọ́sìn?
Mo gbádùn yín.
Nínú àwa àti àwọn tí wọ́n fẹ́ da ẹjọ́ rú sí, táwọn wo ló fẹ́ dẹjọ́ gangan rú nínú àwa àti wọn? Ìbùkún ní fọmọdọ náà tó fọgbọ́n ṣe ni gbogbo tó ṣe fáwa, ṣebí wọn ṣebí díẹ̀ ni, ṣebí àwa àwọn èèyàn tó pọ̀ kẹnu bu àwa. Ẹ wá wo àwọn ń sìn gbà tí àwọn náà rí òkodoro ọ̀rọ̀. Àwọn èèyàn tó pọ̀ tó wá kó ẹnu bò wọ́n yẹn ń sìn, tó kó ẹnu bò àwa, sọ́rì, àwọn náà lọ wá ń fẹnu ara wọn sọ wípé àwọn ò bá mọ̀, káwọn ti listen, káwọn ti gbọ́. Alájì, ó yẹ kí àwọn èèyàn yìí kọ́ ní sùúrù, kọ́ mọ bó ṣe báwọn ṣe lè ṣe tí ò ní fi jẹ́ pé àwa fúnra wa náà la máa fọwọ́ ara wa da gbogbo kíní ìrú.
Hello. Hello.
Ah, Ájí mi.
Ambassador láti South Africa.
Ájí mi.
Ambassador.
Ájí Ájí 50-50.
Àwọn nìyẹn.
Èmi tún nìyẹn, ó sì dùn gbọ́ lẹ́nu tiyín, mo gba tẹnu tiyín ẹ wọlé.
Ẹ̀yin gba tẹnu tiwọn.
Mo kó jẹ, mo kó jẹ.
Ẹ mọ̀ tiẹ̀ kó jẹ, ó dùn lẹ́nu tiyín.
Mo kó jẹ.
Ẹ mọ̀ pé àjọ jàmàlà South Africa ipa àjọ.
Jídé máa dé.
Bàbá.
Jídé máa dé.
Bàbá.
Jídé máa dé.
Bàbá.
Ah, Jídé máa dé.
Èmi nìyẹn.
Mo kí ayé bọ̀bọ̀ náà o.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ Aláàjì, ẹ dúró náà, èmi kọ́ fẹ́, èmi náà fẹ́ send orúkọ.
Síta ni.
Gbogbo àgbáyé ti send orúkọ ti Lọ́lí Mama. Wọ́n ti send orúkọ. Ẹ South Africa náà fẹ́ send orúkọ tiẹ̀ náà nísìnyí. Amẹ́ríkà ti send, London ti send, Canada ti send, gbogbo wọn ti send, ó wá kù South Africa báyìí.
Ó dáa.
Èmi fún Lọ́lí Mama ní the mother of nation.
Mother of nation.
The mother of what? The mother of nation of TH Radio.
Nation.
The mother of nation of TH Radio. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó kọ lọ́lí màmá.
Àṣẹ ti gun.
Ó kọ lọ́lí màmá tí a fẹ́, ó ti fẹ́ sú èmi. Ẹ dákun, ẹ ń bá ẹrù, ẹ jẹ́ ń kọ́lẹ̀.
Ẹ mọ̀ pé Ẹ̀kọ́lẹ̀, ẹ̀kọ́lẹ̀, ẹ̀kọ́lẹ̀.
Ẹ jẹ́ ń kọ́lẹ̀. Ó ti fẹ́ sú èmi báyìí o.
Ẹ kò lè sùn, ẹ má jọ sun yín o, ẹ má jẹ́ kó sun yín. Ó kẹ́ wo gbogbo àwọn tó sọ pé àwọn Amẹ́ríkà ti sọ, ẹ UK ti sọ, ẹ Britain ti sọ, gbogbo wọn ti sọ. So South Africa náà sọ tiẹ̀ lẹ́nu. Àwọn náà release orúkọ tiwa.
Anyway, iṣẹ́ ni lọ́lí màmá ṣiṣẹ́ débẹ̀ ni. Lọ́lí màmá ṣiṣẹ́ débẹ̀ ni.
Ẹ wọ́n iṣẹ́ ni, iṣẹ́ ni. Ẹ mọ̀ pé tí ìyá bá ìyá tó ń tọ́jú ọmọ, ìyá tó ń tọ́jú ọmọ, wọn lábí abiamọ abiamọ àbọ̀dọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá tí ò jẹ́ kẹ́sẹ̀ ọmọ wọlé, àìjẹ́ ká kí pé iṣẹ́ ló ṣe. Àwọn máa ń ti sọ̀rọ̀ kan lọ́dọ̀ wa tẹ̀ pé ọ̀gá ni ìyá múdà. Èèyàn ló ní tiẹ̀ tó lù pa bẹ̀tì ìyá múdà ò lu tiẹ̀ pa. Ó dúró tì bó ṣe wà nìyẹn. Ẹ ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹbí o lápapọ̀, mo kí gbogbo ẹbí o lápapọ̀ lápapọ̀. Gẹ́gẹ́ bí Yékìtì sọ, Àti àwọn aláàjì tó wà nù wa, àtàwọn pásọ̀ tó wà nù wa, evangelist tó wà nù wa, gbogbo pátá lápapọ̀, àtẹ̀gbọ́n àdúgbò, mo kí wọn o, mo gbé fún ọ gbòòsà mẹ́ta fún àwọn nìkan o, àtọ̀gá Agége, mo gbé fún ọ o.
Kùndùsì wọn rèé.
Sẹ́ni ẹ̀yà gbòòsà tí wọ́n mo ti gbé fún ọ, kùdùsù wọn mo gbé fún ọ. Sẹ́ni aláàjì kẹ́mi tètè ṣe pápápá. Sẹ́ni mo sọ ọ̀rọ̀ yìí ní last month yìí pé àti rí nǹkan kan, àti rí nǹkan kan. Sẹ́ni ẹgbẹ́ tí máa máa fà á lọ ní a máa fà á lọ bíi rọ́bà. Ó dìgbà tó bá náà tó ti nà tí ò wá lè súnkì mọ́ ẹni tó máa fà á já, ó máa já. Ẹ máa wo, ẹ máa wo. Mo sọ ẹ tẹ bá rántí ọ̀rọ̀ mi, mo ní ẹ kọ́lẹ̀ o, ẹ kọ́lẹ̀, ẹ sì tún kọ́lẹ̀ again. Aláàjì ẹ̀kẹ́ ni mo fẹ́ máa sọ̀rọ̀, tí n bá lọ́rọ̀ sọ, màá máa gbọ́ ohun tí ẹ máa sọ.
Bẹ́ẹ̀ni.
Kọ́lẹ̀ ṣé tó bá di November, wíníwíní kí á tún jáde again. Wíníwíní á tún jáde, ẹ kọ́lẹ̀. Wíníwíní yẹn òun ló máa fẹ́ gbé wa, á gbé wa débi ìkóríta kan, àwa ìyẹn la máa bá yí tá a máa fi parí ọdún.
Tá a máa fi parí ọdún.
Tá a máa fi parí ọdún, ìyẹn la máa bá yí. Sẹ́rí ọdún tá a bá máa wọ ẹgbẹ́ báyìí, báyọ̀ bá Mohbad gan á fẹ́ kílẹ̀ lanu kó òun kò sí bẹ́ẹ̀ tí ilẹ̀ ò sí ní lanu, ilẹ̀ ò ní lanu fún, ilẹ̀ máa kọ́, ó máa kọ́ gbogbo tó jẹ yẹn, ó máa kọ́ o. Gbogbo akọ tó ṣe káàkiri, tó ń ṣe fúlafúlafúlá tó ṣe káàkiri yẹn, ẹ máa wòran aláàjì. Ibi tí ò fẹ́ lọ, ibi tí wọ́n ní pé kọ́ lọ tí ò fẹ́ lọ yẹn, ó máa sá kàbàkàbà débẹ̀. Gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún gẹ́gẹ́ bí iye kìí sọ, gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún ládùúgbò owó yẹn, ó sì tún gbó lọ́wọ́ àwọn èèyàn. Ah, bàbá yóò níkà, ah, ó ìka ni. Kò lójú àánú, kò lójú àánú, kìí ṣe abiyamọ. Bàbá yẹn ṣe abiyamọ o. Ẹ jẹ́ ká sòdò ọ̀rọ̀ fún wa. Adúró owó yẹn ní gbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún. Ah, ó sì dákẹ́ bẹ́ẹ̀ pé kò sí ẹ̀kẹ́ lọ́wọ́ ẹ̀. Lánàá tẹ̀ ń sọ pé ẹgbẹ́ ẹ̀kọ́ làbújá pé kó ó ṣe kó wà ó wà kíníkẹ ìpè ó yẹ kó náà celebrity ni, ó yẹ kó lè pẹ́ nìkan so kó sanwó tíkẹ́ẹ̀tì ẹ̀. Níbo ló kó àwọn owó yẹn sí? Níbo ló kó àwọn owó yẹn sí? Sọ yẹ kó lè náwó yẹn ni, ó lè náwó yẹn ni. Gbogbo tó bá yẹn rò kó lè ná ni. Ibi tó kó sí tó bá yá garapa gan máa kó jáde tí ò ní mọ̀gbà tó máa kó ẹ jáde. Àwọn abiyamọ kan ń wò ní, wọ́n ń wò ní rẹ̀ ni pé kó máa ṣe lọ, máa jó lọ, àwọn ẹ̀yẹn ni wọ́n ń ṣe fún. Ẹ máa wo next year yẹn, ẹ rí i pé géèmù yẹn máa change wọn lọ́wọ́. Àti ìyá tó ó kẹ́ dùn mí pé àwọn ti borúkọ Ọlọ́run jẹ́, wọ́n ti forúkọ Ọlọ́run, wọ́n ti bàjẹ́. Ìyá Grace àbí kí ló lóun jẹ́ yẹn? Ìtẹ́ ẹ bá júrú wọn, ẹ bá sọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ lọ wò ta, kẹ́ ẹ lọ wò ta, because Bíbélì ti sọ pé ẹni rere kẹ́ ò sí mọ́, ẹni rere sí ìyá yẹn gbà tó bẹ̀rẹ̀. Mo kọ́ ló pé yé ìyá yìí ló máa, ìyá yìí máa gbé adé àti kòríta pé èbúté adágún ló máa gbé adé.
Ló máa gbé wádìí.
Ó dáa tó tójú adágún. Wọ́n sẹ́ni gọ́ọ̀mẹ̀ntì mọ sẹ́ni gọ́ọ̀mẹ̀ntì gbọ́ tí fẹ́ bá a dá sí. Gọ́ọ̀mẹ̀ntì ń wòran ni, wọ́n ń wò wá, wọ́n ń wo everybody, wọ́n ń wo àbá yẹn fẹ́ pa pé máa ṣe lọ. Sẹ́ni ọ̀rọ̀ yìí, aláàjì, ẹ̀kọ́lẹ̀ mo tuntun sọ, ẹ̀kọ́lẹ̀ o. Tó bá di November, wíníwíní á tún já. Ó lè jẹ́ pé ibi tá a fojú sí lọ̀rọ̀ máa gbà jáde gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Mohbad, Prime Boy.
Prime Boy.
Òun náà níṣẹ́ tó fẹ́ ṣe, ó níṣẹ́ tó máa ṣe láàrin ọ̀rọ̀ yẹn, ó níṣẹ́ tó máa ṣe, ó níṣẹ́ tó ṣe. Sẹ́rí èṣù kẹfẹ́ tiwa, èṣù fẹ́ lò bá àmúlẹ̀ dáadáa, ó fẹ́ lò ó láti lè àwọn tó máa lò. Sẹ́rí Arífà àti bàbá àmúlẹ̀, àwọn sì ṣé wọn kó ti sọ fún wọn, ó ti sọ fún ẹ pé àwọn sì ń fa díẹ̀ díẹ̀ ni, tó bá ya ara dá díẹ̀ jẹ ajá àtúnjà lékere, gẹ́gẹ́ bí tẹnumọ́lógún ti máa sọ pé òun máa fún bàbá àmúlẹ̀ ní làdí gbàìgbàì. Ẹ pé tẹnumọ́lógún kò sọ nǹkan mọ́ni tó mẹ́ta yìí, ó dákẹ́, ó wò. Ẹ máa wò rẹ next year, ẹ máa next month, ẹ máa wò rẹ next month, ẹ máa wò rẹ ní next month. Bàbá wọn là sá kàbàkàbà gbogbo àwọn tí gbogbo ẹ kí wọ́n ti rẹ̀ gẹ́ á tún kadà ké wá pé ká gbà òun. Ta ló fẹ́ gbà? Kò sẹ́ni tó máa gbà. Aṣọ ìbọmọyẹmọ ni wọ́n máa sọ fún àwọn abiyamọ, á sọ fún pé aṣọ ìbọmọyẹmọ. Ọ̀rọ̀ ilé tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ ilé tó wà lẹ̀ yìí lórí Bukky Jesse, Bukky Jesse gan, ó yẹ kó bọ́ síta, ó tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa òun ti gbọ́ àwọn èèyàn ṣìnà, àmúyàwó ẹ̀ tó ti wà nù dùbúlẹ̀ àìsàn báyìí lórí ọ̀rọ̀ yìí.
Tó gbogbo eléyìí tó sọ yìí, kó bọ́ síta, kó tẹ̀ kó bọ́ síta pé òun ti kó gbogbo yín sílẹ̀, pé kó lọ́run dáríjì o, kókó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ló kí gbogbo ayé ká fetí gbọ́. Ó dénú rẹ̀, kò dénú rẹ̀, ó kó sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Kí ló sọ? Ó máa fọ́ lu àyà. Mo máa ń wo gbà tí ó fi lu ọ́ lu àyà wípé àyà lásán egun lòun wọ́n fọ́ lu egun, ẹran lásán tó fọ́ lu, ẹran lásán tó fọwọ́ lu. Ṣé gbogbo fọ́ nígbà yẹn pé òun fọ́ sọ òun fọ́ kí n bọ́ lọ́wọ́ àgbàdé, ń bọ́ ló gbé adé, ń bọ́ ló gbé adé. Ìgbà tọ́rọ̀ jà wọ́n ṣẹlẹ̀ wọn àti Yèyé Kúdí. Mo mọ pa tí kò lè ṣe kó náà láti pé kó lè ṣẹ́tù rẹ̀. Ẹ mọ̀ pé Yèyé Kúdí ọwọ́ kan tẹ́ ti sọ Yèyé Kúdí láti gbà ẹ gbọ́ ẹ gbọ́ wúruwúru Yèyé Kúdí mọ́ wípé wo eléyìí ó kẹ́ ń pariwo ní agbófinfo. Ọlọ́run ọlọ́jọ́ èní tó ní ọjọ́ èní tó ní ọjọ́ èní tó sílẹ̀kùn ọjọ́ èní nígbà tó oòrùn sì ń wọ̀ lọ yìí, ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀ next month, Aláàjì. Ẹ kọ́lẹ̀ o, ẹ máa rí ohun tó máa ṣẹlẹ̀.
Àdúpẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run, kí ìyanu ṣẹlẹ̀ náà ni o, kí ìyanu.
Ìyá yàrá ìyá ibi tó rẹ̀ máa gbàyọ, ibi tó rẹ̀ máa gbàyọ, ó sì di tó sẹ́rí. Ẹ jẹ́ kó máa ṣẹ́rí gbogbo eléyìí tó ń ṣe lọ yìí, 2026. Ẹ jẹ́ ká máa wo tó máa ṣe 2026. Gbogbo eléyìí bíi warming up lọ́ sì ń ṣe lọ́wọ́, wọn ò tí sọ̀rọ̀, wọn ò tí sọ̀rọ̀. Ìmọ́lẹ̀ gẹ́ wò wọn ni, ó ń wo ogun wọn ni, ó ń wo bàbá ẹ̀ gẹ́ ni igbe wọ bàbá yìí pẹ̀lú bóun ti ṣètò fún ẹ sí ohun tó fẹ́ fi sẹ́ fún òun ni. Ìmọ́lẹ̀ gẹ́ wo bàbá yẹn ni, ó ń wo kókó ṣe ohun tó máa ṣe, kó máa ṣe gbogbo ohun tó bá ṣe lọ. Ẹjọ́ ojú ẹ̀sìn, ojú ẹ̀sìn, ojú ẹ̀sìn bàbá yẹn ti ṣú. Àfi tó bá ronú pìwàdà ló kù lójó yóò nírọ̀lẹ́ lórí. Tó bá ronú pìwàdà látàlẹ́, tó ronú pìwàdà pé à ẹ jẹ́ kí n padà. Ìjọba ti sọ pé sàkámàjẹ, mo ti jókòó, mo ti wò ó pé sàkámàjẹ gbogbo orílẹ̀-èdè ló sì ó sọ sàkámàjẹ, kì í ṣe lẹ́ni ilé abẹ́rẹ́ ẹ̀kọ́ lójú sọ o, public ló máa ti ń sọ.
Public ni, bẹ́ẹ̀ ni.
Sàkámàjẹ, àìmọye àwọn ẹ̀ tó sì lọ sàkámàjẹ dèní, àìmọye bí tó ti dàrú kí ló tún lè dò bí síbà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní ni.
Ah, bẹ́ẹ̀ kọ́.
síbà ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní bá ti bẹ̀rẹ̀ kọ́ yìí náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn pinna tí Akínlọ́lá ní sí ní Àbújá, àgbọ̀n wọn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀ bẹ́ẹ̀ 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 lọ, àgbọ̀n wọn mọ́. Sàkámàjẹ ló jẹ́ kọ́pọ̀lọpọ̀lọ o, sàkámàjẹ ló jẹ́ kọ́pọ̀lọpọ̀lọ. Bẹ̀tẹ̀ Ọlọ́run tó ní ọjọ́ èyí tó sílẹ̀kùn ọjọ́ èyí, ẹ máa wo tó máa tíbi náà Ọlọ́run yẹn bá bẹ̀rẹ̀ báyìí, àwọn akẹ́tọ̀ máa bá bẹ́ lọ́gbọ̀n Olúwa, wàhálà ìtútó gẹ̀ yẹ tiẹ̀ dáwọ́ ẹ̀ tó kù. Bẹ̀tẹ̀ àwọn ìdílé tó ti palẹ́kún kọ́, ìdílé tí wàhálà ti ṣẹlẹ̀ sí ń kọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀tẹ̀ Ọlọ́run ọlọ́jọ́ èyí á dá wa lóhùn ayọ̀.
Ẹ ṣé gan.
Iṣẹ́ ayọ̀ la máa gbọ́.
Àmì Ọlọ́run.
Iṣẹ́ ayọ̀ la máa gbọ́.
Àmì Ọlọ́run.
Bó ti jẹ́ nìyẹn. Ẹ jẹ́ fà ilẹ̀ pẹ̀lú mi.
Ẹ ṣé gan, ẹ ṣé ẹ ṣé.
Mo kí gbogbo olóòtú tí o, mo kí ẹ bá mi kí the mother of nation. Ìpè àti wọn láti South Africa láti forúkọ yẹn ránṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
The mother of nation of QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ó dàbọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúgbò sà.
Tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio sí ìlàgbá ìjà. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ètò olóye ó ń bẹ̀ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá.
Hello sir.
Bàbá ẹ pé tó sà.
Àwa nìyẹn sà.
Mẹ́ta alájì.
Àwa nìyẹn bàbá.
Iye bàjẹ́.
Bàbá.
Ó gbà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ojú yín wọ́n láyé.
Kọ́lọ̀ ṣàánú wa bàbá. Àwa nìyẹn.
Àwọn ọmọ yẹn àṣìṣe ló ń pè láti Èkó sà.
Látẹ̀kọ́, bẹ́ẹ̀ ni o.
Mo ní àwọn ní kára náà bá yín ká dá sétò díẹ̀ ní sà.
Ẹ bá a dá sétò bàbá.
Ọlọ́run kó má pín yín àti alájì, kó má pín yín nípa.
Àmì o, àmì o, àmì o.
Lọ́kọ́ kí gbogbo àwọn yẹn wa tó ti pè, ìyá Èkìtì àti bọ́dà tó ń ṣe pè tán sí.
Bẹ́ẹ̀ ni.
Àti gbogbo àwọn tó ta. Pé ìyẹn pé kí wọ́n bá bá wò bọ̀ Nàìjíríà lọ́wọ́ ni wọ́n bá wa wò ó, so ààrẹ Nàìjíríà bá bá ni wọ́n bá bá bí Super Eagles bá bára wọn dé.
Ah, wọ́n wọ́n ń wìn ní lọ́wọ́ báyìí ni.
A máa bá Ó ti score, ó di 3-0 báyìí.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó kíkọ̀ dá títò rẹ̀ fúnra wọn fún báyìí ìyẹn lẹ̀, àwọn ti kọ́kọ́ fi wọ́n ti kọ́kọ́ gbé sàárà àwọn kọjá wọn láti bẹ̀rẹ̀, wọ́n wá múra kankan sí i. Jẹ́rí ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ kẹ́ni kí n má gba táìmù. Ọ̀rọ̀ ẹ̀ wọ́n ti àwọn gẹ́gẹ́ kọ́ ti gbé sàárà kọjá mọ́sálásí. Bí òwe tá a máa pa lókè. Ilé kéwú gbára ilé wọn yóò lọ. Tó kéwú òde wo yóò lè yé wọn láéláé.
Kò lè yé wọn o.
Ẹ kò lè yé wọn kílé gbogbo. Alọ́ tó wá dárí ẹ̀sẹ̀ mi jì mí sí rí lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà tí wọ́n kọ́kọ́ gbà láti wọ́n kọ́kọ́ lò láti bẹ̀rẹ̀ first time. Lọ́ọ̀yà yẹn o, àwọn ọ̀rẹ́ ti sọ fún wọn gẹ́gẹ́ báwọn lọ́ọ̀yà yẹn ò fẹ́ sọ fún wọn, ọkàn wọn ló fò. Ọkàn àwọn lọ́ọ̀yà yẹn fògùn wọn sọ fún àwọn báyìí pé criminal case ní case bàbá o, kì í ṣe ordinary, kì í ṣe civil case bẹ́ẹ̀ pé àtẹ̀gùn kan lè gbé lọ o. So ká pé wọ́n sọ fún bàbá tí bàbá mọ̀ ni pé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yóò táwọn rí káwọn ó ṣe, anybody lè ṣe case yẹn. Wọn bá rádaràdà tí wọ́n kó rẹ̀ àwọn yìí, wọn bá kó rẹ̀ àwọn kan má bínú pé mo láwọn ṣe rádaràdà. But tí wọ́n bá wọn bẹ̀ ni pé ẹ̀rí pé mi máa ń sọ kankan pé ẹ̀ judgement ní rí àwọn táwọn ó lè pẹ́ ó lè yàgì àwọn alápàdà yayọ̀ gbẹ̀yìn. Ìbá báwọn náà fà táwọn yẹn fi ń bú ọ̀nkù Yọ̀mí gbà yẹn. Ṣébí wọ́n ṣe yìí náà tí wọ́n pa náà lọ́wọ́ àti ń bí. Lágbẹ̀ yẹn dúró sódò odó bí àní kíní kan dẹ̀ wà tó ba Nàìjíríà jẹ́, especially àwa tí àwa fẹ́ pé àánú Ọlọ́run àtàánú irú ẹ̀yìn báyìí là ń jẹ ní àjẹyà bí aláìmoore. Including nígbà tí mo ń sọ̀rọ̀ ọkọ bá jìbì tó bá dàbí ẹsẹ̀ púpọ̀ wa, especially àwa tó yẹ pé ọ̀la ọ̀sẹ̀ látọ̀dọ̀ mi. Wọ́n máa sì wá láìmoore ni.
Àmín.
Ìgbà táwọn yẹn ń gbìyànjú pé kó lè dáa fún yín, ẹ̀yin tẹ̀ ronú pé kẹ́ wó kù tẹ́ bá yẹn ló ṣe tí tẹ́ fi rókù tẹ́ lọ wó. Ó wá yá wá dìbì pé bí DNA HND tilẹ̀ yín wá káàkiri. Ok, DNA tẹ́ bá ṣe DNA sì tọ́ bá lè kọlu ẹ̀yìn kọ́lẹ̀ lọ mọ́ sẹ́yìn wá ní kí wọ́n má wà ní tó pa Mohbad dì mọ́.
Àbí tọ́ bá dé ilẹ̀ tún lọ mọ́, tọ́ bá tún lẹ́yìn ilẹ̀ tún lọ mọ́.
Àbí tọ́ bá yẹ ilẹ̀ tún lọ mọ́.
Ṣé sì ilẹ̀ṣẹ̀ tún máa wá ẹni tó wá pa á?
Network come back o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá.
Network come back o.
À ń gbọ́ yín bàbá.
Àwọn ẹni tó ikú ọmọ wa kú tó pa Mohbad káàkiri ni. But nǹkan ẹ̀kọ́ pọ̀ tó fẹ́ jẹ́ ká need láti wà careful pẹ̀lú ni pé kọ́lọ́run dára àforíjì fún wa o.
Àmín o.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún bàbá lówó, èrò pé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún bàbá lówó. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun fẹ́ náwó ẹ̀ direct síbi tó yẹ kóun ná sí ni bàbá. Toró olówó autopsy òun fẹ́ ná fún àwọn tí ó sọ autopsy níbi anywhere tó bá fẹ́ lọ DNA anywhere tó bá fẹ́ ṣe, òun máa fún àwọn hospital yẹn lówó yẹn ni. So ó dàbí pé yẹn kún fa tó yẹn kún tó bàbá dẹ̀ nìyí ẹ̀dẹ̀ wọ́n pé kí nǹkan tí yẹn máa ń ṣe nǹkan láyé, téèyàn bá fòdodo gbọ́, téèyàn dẹ̀ fẹ́ òdodo sọ, èèyàn máa ní problem pẹ̀lẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
No matter what, no matter what, bàbá dẹ̀ ní attitude kan tẹ́ bá study bàbá, bàbá ní slavery mentality, kọ́nà kó yọ kó lọ́rọ̀ gbogbo wa.
Àmín Ọlọ́run.
So tí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá jẹ́ mẹ́rin bẹ́ẹ̀, tẹ́yìn mẹ́ta bá ń sòdodo fún bàbá, tẹ́yìn mẹ́ta bá ń sòdodo fún bàbá, tẹ́nìkan parọ́ fún bàbá, ó pè bàbá tẹ́nì kiri káta bàbá tẹ́tí ń parọ́ fún bàbá tó wá wájọ kan tó wá tó bá bàbá bàtà, ẹ ti understand? Bàbá prefer.
Hello.
Ọdún máa ń bàtà wọn. Ẹ̀yin wá dé wọn sọ wọn pé àkíní ìbáyìí láti máa ṣe tí òfìsí gbàsà àwọn òdodo ọ̀rọ̀ yẹn. Bàbá ò kò ó ní attitude yẹn, tẹ bá study ẹ̀ dáadáa, tẹ bá wò.
Hello sir.
Náà sà.
Mẹ́jọ sà, máa fẹ́ kẹ́ tú àárín yẹn sọ torí ó dàbí pé nẹ́tíwọ̀kì yẹn ṣe pé tí èèyàn mẹ́rin tó bá wà.
Tó bá wà, bá pé mẹ́rin, Ní ibẹ̀ ṣe wà yín. Tẹ́yìn mẹ́ta wá òdodo, tẹ́ ń bá àbá sòdodo ọ̀rọ̀, tẹ́ bá study character, tẹ́ ń bá wọn sòdodo ọ̀rọ̀. Ṣe tẹ́nìkan bá wá wà, ẹnìyẹn òun parọ́ ń tàn wọ́n ní o, but ẹnìyẹn wá dúró, ẹnìyẹn wá lọ ìgbà bàbá wa dìde ń sìn, bàbá fẹ́ máa lọ pé àmú ti lọ, ẹnìyẹn wá sáré lọ bá bàbá kó bàtà, wọ́n bá wọn kí rẹ̀, ó bá wọn wọ̀ ọ́, bàbá tó pa ẹnìyẹn. That is slavery mentality.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé ẹ̀ ń sòdodo fún wọn lọ.
Bẹ́ẹ̀ni.
So, ohun tó kọ́kọ́ pa bàbá, tó kọ́kọ́ ṣe bàbá tó forfeit hand wọn nìyẹn. Tẹ́mi ní TikTok, ẹ máa bí wọ́n ti máa ń sọ̀rọ̀, ẹ ti rí i pé there was a okay, there was a program wọn tí mo wò, àwọn èèyàn tó sọ fún wọn pé bàbá, ẹ sọ Yorùbá o. Ẹ sọ Yorùbá wọn tó èèbó wọn bí èèbó mi ni o. I go yesterday, I chop, I come, I come sleep. Wọ́n tún wá sọ fún wọn pé ẹ sọ Yorùbá, ẹ fi èèbó lẹ̀, ẹ tún wá dírẹ́sì òyìnbó yẹn, òyìnbó bí èèbó mi o, èèbó àti òyìnbó papọ̀ mọ́ lókè lọ́yọ̀ọ́, ẹ wá fọ́ ara yín tó jáde pé slavery mentality yẹn ti wà pé àti bá ti bá ṣe báyìí, tí bá ṣe báyìí náà, àwọn ipò yìí à wọ́n á gbé mi gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wọ́n mọ̀ dẹ̀ pé ọ̀rọ̀ tó wà lè kọjá pé gbé mi gẹ̀gẹ̀gẹ̀, gbé mi gẹ̀gẹ̀, kódà kí wọ́n ká ìrora pọ́n yẹn lé níbi kan. It's better than ó dẹ̀ ní pé ta ló pa ọmọ rẹ. Ó ṣe ju pé kí n lọ ṣé òun làwọn náà pè lẹ́nu ní ká là ń gbé fọlá yìí ni. Àbúrò kan fún yín ní irú wà nígbà tó máa sọ ara ẹni nílẹ̀kùn gbàgbàgbà kọ́nà já ní orí mu wa.
Àmì o.
But notwithstanding, èèyàn lè wọ́n máa jẹ́. Ẹ wo bí bàbá tá ẹ̀ wùmà lọ́lí màmá, ẹ má bínú pé mo yà sọ́dọ̀ yín pé di àṣẹ wọ́n wùmà ẹ̀ bóyá ó lówó tó kí ni ṣé lọ́lí àwọn pàtí lọ́lí màmá ń fún lówó gangan, ṣé ẹ mẹ́sẹ̀ wá fún wa, ṣé bàbá mọ àwa rí, sáwà rí bàbá rí, ṣé àbí ṣé bàbá rí wa rí ìbá àmọ́ bàbá àbí táwa bá sọ ikú lọ́lí màmá bàbá ṣe ó tó iye tí kìíní tó tí wọ́n fi máa tó fi máa fẹ́ máa sọ̀rọ̀ ìyá yẹn ní kìíní àti gbogbo àwọn ìyá Èkìtì, gbogbo àwọn màmá yẹn náà tó ń ṣàánú, tó ń help anybody irú wa báyìí. Ṣé wọ́n wá jẹ́ ni pé ẹ ti bàbá ni bàbá wa lọ bí wọ́n wá jẹ́ máa jọ tẹ̀ bàbá náà wá believe pé òun náà lè ṣe kí wọ́n ní ṣàì tó bá lè ṣe mí bó ṣe bó bá lè.
Bẹ́ẹ̀ni, tó bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi.
Ogun ti wá jẹ lọ́sìn, ogun ti jẹ bọ̀ padà. Bàbá náà ojú rẹ̀ ti ń lè ẹ̀sìn, but iwájú ò sí lọ, ẹ̀yìn ò sí padà mọ́. Iwájú ò sí lọ, ẹ̀yìn ò sí padà sí náà. A dẹ̀ ń sọ fún wọn ká ní wọ́n gbọ́ láti bí for the past one year ní táwọn ọmọ pé ọ̀nà tẹ́ ń tọ̀ yìí, ọ̀nà judgement ní, judgement is different from justice. Wọn ò bá ti mọ ibi tí wọ́n lọ. Ẹ wo lady tẹ́ mẹ́nuba, lady arise tẹ́ mẹ́nuba yẹn tó kú ní last 2 weeks yẹn. Ṣé wọn pé gbàtà accident yẹn ṣẹlẹ̀, ìgbà tí wọ́n kọ́ ni à pé ọlọ́pàá ni ò tètè dá wọn lóhùn, àwọn ọlọ́pàá àwọn kọ́ o, wọ́n tún ní hospital ni àwọn hospital náà kọ́. Ok, ọlọ́pàá wa lọ sínú flat inú estate yẹn pé ok, tẹ bá fẹ́ káwọn rí àwọn tó yìí, ìwọ tó bá mọ̀ yìí pé àwọn olè wọnú, àwọn tó ṣe, ìwọ tó bá mọ̀ pé àwọn olè wọnú ilé rẹ̀ wá yọjú.
tó ṣiṣẹ́
Ẹni tí wọ́n kò sọnù nínú ilé yẹn, record ẹ̀ kò sọnù. Àwọn aláwọ̀ bíi six wọ́n wá jáde, wọ́n ní àwọn ò rí fóònù àwọn ọmọ. Ok, write phone number yẹn, wọ́n lè track phone, wọ́n lè track everything yẹn nìyẹn. Ṣé wọ́n ní wọ́n fi mú gbogbo àwọn boys yẹn yà wọ́n sí wọ́n tó ti fẹ́ cross sí ìdíje àwọn ọmọ Katsina tí wọ́n mú náà, ìyẹn ti fẹ́ sá lọ sí nìyí ń gbó ti di pé iṣẹ́ yẹn ẹ̀yin náà wò. But ìgbà tí wọ́n sọ fún bàbá sẹ́rí, bàbá yóò máa ṣe wà, Ọlọ́run bá ń gbọ́ láì pé bí Nàìjíríà ṣe rí àti páwọn tó wá ń lu bàbá, ṣé àwọn bàbá gan ti ní case láti answer?
Bẹ́ẹ̀ni.
Because bàbá sì ti wà lọ́ndà aiding and abetting, because bàbá láwọn kankan lọ́wọ́ tó tí ó release ní time tó yẹ kó fi ṣe case tí ó release ẹ̀. Definitely owó èdè wá ó ti wà ìyẹn náà. Ó dẹ̀ tún parọ́, ó dì sí fa. Ó dẹ̀ ń dì sí fa gbogbo irú yín báyìí kẹta kẹ dúró pé kò yí àwọn bàbá gbọ́dọ̀ dájú òdodo. It's not done náà, gbọ́dọ̀ ní ṣe rẹ̀. Ok, ẹ wo irú lady yẹn, how many days ni ọlọ́pàá fi sáré, ni wọ́n fi sáré wá jáde bàtà wọn tí
wọ́n fi sáré wá gbogbo àwọn people yìí jáde.
Wọ́n jáde bọ̀ bàbá wa ń deceive ara rẹ̀, ó rò pé àwa lòun ń deceive.
ìdíje bá kí máa disturb yín ju.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúpẹ́ bàbá, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan sir.
Tàbí nìkan máa pa àwọn náà àwọn wà lórí live ọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wo bọ́ọ̀ Nàìjíríà tẹ bá ti kóró.
Kò sí wàhálà tí wọn bá sì parí ẹ̀ka
Ètò àrọ̀
Àwa náà tiẹ̀ wò báyìí.
Àwa náà ń wò ó, à ń wò ó, ó di 3-0. Àdúpẹ́.
Bàbá Aláàjì, ẹ kó ètò sà, ẹ bá mi sọ̀rọ̀ àbí aláàjì.
Èmi nìyẹn o.
Mo ti gbọ́ òun yín, ó dàbọ̀, mo ti gbọ́ òun yín, ó dàbọ̀.
Ẹ ṣé gan sir.
Ẹ dà sà.
Ìròyìn àsìkò tí wọ́n ní ní kí àwọn sá. Tó kàn bọ́ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn bọ́ kí ìròyìn.
Gẹ́gẹ́ bí Mr Azeez Ọláwálé bọ́yì sọ, ẹ ṣe rí Nàìjíríà tá ti bára wa ni, tí kì bá ṣe Nàìjíríà tá ti bára wa, bàbá gan lẹ́jọ́ jẹ́. Àmọ́ ṣe rí, mo máa ń sọ lórí ètò ní orí ní QH Radio, a sì tún fọgbọ́n ṣe torí pé àwa mọbi tí ọ̀rọ̀ tẹ wọ́n ní tí ọmọ kékeré bá ń gégi, àgbàlagbà ló máa mọbi tí ó máa wó sí, tó dẹ̀ jẹ́ wípé àwa ti rí ọ̀gangan bi tí ọ̀rọ̀ máa padà wó sí. Tí kì bá ṣe Nàìjíríà tá a wà, bàbá lẹ́jọ́ jẹ́, bàbá fúnra wọn lẹ́jọ́ jẹ́, because àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a mọ̀ wípé kò sí ni bàbá tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa báyìí, tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa báyìí, kò yẹ kẹ́ ṣe báyìí, kò yẹ kẹ́ ṣe báyìí. At the end of the day, a tún ń wò ó pé ká tún kàn wọ́n into order, but Nàìjíríà tá ti bára wa náà ni. Then ẹrù tó ti fi sáwọn èèyàn nínú ní Nàìjíríà kò jẹ́ ká lè sòdodo. Ẹ̀rù wípé tó bá lọ ṣojú ẹ̀, ẹ̀wọ̀n oṣù 6 ni, ẹ̀wọ̀n tó bá ní kinní kan mọ̀ ń pa ẹ̀, wọ́n máa di ẹrù lé ẹ lórí. Àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa kinní, tó mọ̀ nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n wà ń bẹ̀ yẹn. Ó wù àwọn ẹlòmíì kan sọ̀rọ̀, àmọ́ wọ́n wò wípé ah, Nàìjíríà tá a ti bára wa kò gbárù ẹ̀, torí tó bá jẹ́ pé irú Amẹ́ríkà ni, a ti máa rí èèyàn tó jẹ́ pé ó ti máa volunteer pé bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́ lélẹ́yìí, bó dẹ̀ ti jẹ́ náà nìyẹn, wọ́n á dẹ̀ ti ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ lórí ẹ̀. Àmọ́ Nàìjíríà tá a ti bára wa ni, gẹ́gẹ́ bí ntí Mr Azeez Ọláwálé sọ láti Èkó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a mú eléyìí wá. Ẹ̀yin èèyàn, ẹ bá wa dá sí i. Lágbára Elédùmarè, abala kejì a ní pẹ́, ó pẹ́ jù láàrin 30 minutes a máa padà dé. Abala kejì ń bọ̀. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Èmi àti Alhaji Quadri Hamzat lájọ mú ètò wá. Lágbára Elédùmarè, àwa náà la máa máa wá, ẹ̀yin la máa máa dẹ́bọ́. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Èmi nìyẹn.
Ó dà, ẹ̀yin náà ni. Ó dà. A wá tún fi àsìkò yìí a fi kí màmá wa, ìyẹ́ olórúkọ púpọ̀, mother in general. Wọ́n tún ti fún wọn lórúkọ.
Màmá olóyè rẹpẹtẹ.
Màmá olóyè rẹpẹtẹ, mother of all mother of nation láti South Africa nìyẹn. Akínyìn o, ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́. A fẹ́ máa fi eléyìí ṣe lọ, a ní pẹ́ padà dé bí a ṣe sọ. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.